Dé ń sọ yẹn, ó wà very important gan. Ṣé rí ibi tẹ́ ẹ parí ọ̀rọ̀ yín sí, tí Mr. Bọ́lá tí ẹ bá ti kú lórí ètò, ibi tẹ́ ẹ parí ẹ̀ sí, ibẹ̀ náà lẹ́ẹ̀ ti wọlé.
Ẹja mo báyìí olóòtú, ibi tá a bá dé, torí tá a bá la parí ọ̀rọ̀, àwa APC àì báwọn Yorùbá Nation parí ọ̀rọ̀, ibi tá a bá dé látò continue pẹ̀lú wọn.
Kò sí wàhálà, mi ò bá yín fà ibi tá a bá dé.
Ibẹ̀ náà láti tẹ̀wájú. Bóyá kóníkálukú tó wá lọ ronú.
Kò tó lọ.
Ẹ̀yin èèyàn, a máa ṣojú òpó lẹ̀ láìpẹ́ yìí o, a máa ṣojú òpó lẹ̀ láìpẹ́ o, ẹ má tí kúrò o. Ṣùgbọ́n ó ní information kan tó jẹ́ pé tó bá tẹ̀ ìwà lọ́wọ́, tó bá tẹ̀ yín lọ́wọ́, tẹ̀yin náà bá gbọ́, tí ò bá wúlò fún ẹ̀yin, ó ṣeé ṣe kó wúlò fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ìdí nìyẹn tí a fi rò pé ká jẹ́ kí ẹ gbọ́. Ẹ bá ń pè Mr. Bọ́lá, ẹ jẹ́ kan wọlé, ẹ jẹ́ kan wọlé. Ẹ fún àṣẹjú kẹyìn yẹn, ẹ má tí ì kúrò, ó wà very very important.
Hey, Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana, tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé-iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní. Yeah. Túndé dá ìró ló gbé mi wá, ọkọ̀ tí ìbí yẹmí, mo ṣe, mo dúpẹ́. Túndé dá ìró ṣá ló ní tèmi pẹ̀lẹ́.
Ẹ̀yin ẹ̀yẹ́ wa, mo sọ fún yín pé information tí mo fẹ́ mú wá fún yín yìí, ó wà very important. Ṣe rí àǹfààní tó wà nínú kẹ́ ẹ gbọ́ ni pé tí ò bá tiẹ̀ wúlò fún ẹ̀yin, ó lè wúlò fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Kẹ́ẹ̀dẹ̀jọ́ bẹ́ẹ̀ ṣe wà lórí ìlà, mo sọ fún pa máa ṣí ojú òpó lẹ̀ láìpẹ́ yìí. Òun ló jẹ́ kí n sọ fún yín pé ibi tí ayé bọ̀bọ̀ àti DJ Babs J, ibi tí wọ́n fi ọ̀rọ̀ yẹn tì sí náà látò ti tẹ̀síwájú. Ṣùgbọ́n nítorí information tí àlejò wa tí wọ́n mú wá fún wa, èmi ò tiẹ̀ mọ̀ pé irú àwọn àǹfààní bẹ́ẹ̀ yẹn tó ṣẹ́kù. Ṣe rí, a fẹ́ sọ̀rọ̀ lórí àwọn nǹkan àjogúnbá kan, ṣùgbọ́n kó tó di pé àlejò mi Mr. Bọ́lá Kọ́léadé, kó tó di pé wọ́n máa lọ lórí ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kí n sáré brief yín ní nǹkan kékeré kan. Ṣe rí, gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ bíi property ní Ghana, bóyá èèyàn fẹ́ ra lé àbí ó fẹ́ ra lẹ̀, bóyá ilé tẹ́ fẹ́ rà, ẹ fẹ́ ní àwọn àdúgbò ńláńlá tó jẹ́ àdúgbò àwọn olówó, àbí ilẹ̀ tẹ́ fẹ́ rà, ẹ fẹ́ ilẹ̀ yẹn ládùúgbò àwọn olówó ńláńlá, àbẹ́ ẹ fẹ́ ládùúgbò àwọn olówó kéékèèké, àbẹ́ fẹ́ wá sí Ghana, ẹ fẹ́ wá ilé tẹ́ lè stay sí fún bí ọ̀sẹ̀ 2 àbóṣù kan, anything tó bá ti jẹ mọ́ properties, Sell Property, aláṣẹ àtolúdarí iléeṣẹ́ yẹn, àwọn náà wà wájú mi. Ó sì lọ́rọ̀ tó fẹ́ bá wa sọ ò, ṣùgbọ́n mi ì fẹ́ ká sọ̀rọ̀ gbàgbé ọ̀rọ̀. Òun ló jẹ́ kí n kọ́kọ́ sọ yẹn fún gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ ní property ní Ghana, ẹ fẹ́ ra lé, ẹ fẹ́ ra lẹ̀, bóyá ilé ládùúgbò ńláńlá, ṣe pé ilé àdúgbò àwọn olówó máa ń wọ́n, àbẹ́ ẹ fẹ́ ládùúgbò tó jẹ́ pé apá yín máa ká, gbogbo tó bá jẹ mọ́ property, àbẹ́ fẹ́ wá sí Ghana, kẹ̀kàn stay ní Ghana fọ́sẹ̀ 2, ẹ dẹ̀ ní apartment ẹ máa dúró sí, àbẹ́ fẹ́ lóṣù kan, gbogbo tó bá ti jẹ mọ́ properties, Sell Property Estate and Builders, ó láwọn nǹkan míì tó jẹ mọ́. Ẹ Mr. Bọ́lá, ẹ kàn kọ́kọ́ ẹ súnmọ́ microphone yẹn. Mo fẹ́ kẹ̀kẹ́ kọ́kọ́ bá mi pe phone number yín káwọn èèyàn ní dání, bóyá àwọn tó bá ní the property Bóyá wọ́n fẹ́ stay ní Ghana fọ́sẹ̀ 2 ní àbóṣù kan ní o, àbẹ́lómi fẹ́ rent ilé ní o, àbò fẹ́ ralẹ̀ ní, àbò fẹ́ ralé ní o, bóyá ládùúgbò àwọn olówó àbádùgbò tágbára wọn máa ká ní o. Ẹ kọ́kọ́ bá mi pé gẹ́gẹ́ bí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Sell Property, ẹ bá mi fún wọn ní fóònù nọ́mbà yín ná kó tó di pé a wà lọ sórí nǹkan tẹ́ fẹ́ bá wa sọ gan. Ẹ bá ń pe nọ́mbà yẹn dáadáa.
Ẹ káalẹ́ o, mo kí gbogbo tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá.
Ẹ ṣeun. Ẹ máa túbọ̀ share gbogbo ẹ̀yin èèyàn, ẹ máa bá wa share.
Ok, orúkọ tèmi ni Bọ́lá Akeem Kọ́léadé. Nọ́mbà wa ni +233 54 820 9009.
+233 54 820 9009. Ẹ já tún yẹn pè lẹ́ẹ̀kan sí.
+233
+233 54
54 820
820 9009.
9009.
Wọ́n dà pé méjì ni wọ́n pè nínú polówó yẹn. Ẹlẹ́ẹ̀kejì yẹn ṣe ẹ̀ mọ̀ lórí ẹ̀ mọ̀ yẹn lórí. Ok, ìyẹn náà ti wà. Ẹ já tún lè náà pè lẹ́ẹ̀kan sí. Ẹ já tún pè.
Zero five 233
Plus 233 54 820 9009.
54 820 9009.
Ẹ̀yin èèyàn, bó ṣe jẹ́ nìyẹn. O fẹ́ ra lé, o fẹ́ ra lẹ̀, olówó ńlá, olówó kékeré, o fẹ́ rent ilé, àbò onídìí short stay apartment tó lè dúró sí, a sì ń bọ̀ lórí yẹn náà. Kí ló máa ń fa nǹkan tó jẹ́ pé property táwọn èèyàn bá ní, àwọn àrọ́mọdọ́mọdọ́mọ tó dàbí from one generation to the other, wọn kì í sábà bá property yẹn mọ́, látàrí pé àwọn parents wọn, wọ́n lè ti ta nítakùtà táwọn ọmọ bá ti wá dàgbà? Ṣe é pé property jẹ́ nǹkan tó jẹ́ pé àrọ́mọdọ́mọ ló yẹ kó máa jọ jàǹfààní ẹ̀ lọ? Mo fẹ́ kẹ́ ẹ là wá lóye díẹ̀ nípa àwọn irú nǹkan tó jẹ mọ́ nǹkan báyìí.
Èmi ṣàkíyèsí pé ẹ mọ̀, gbogbo nǹkan ló nídìí kéèyàn kọ́ àti kéèyàn mọ̀. We all need that financial knowledge. Ẹ mọ̀ pé real estate náà bíi òwò ni. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ kọ́ ilé láti ní òrùlé pé káwọn náà sùn, kọ́ níbi sùn, kọ́ níbi láti máa gbé, láti tọ́ àwọn ọmọ wọn, láti máa forí wọn pamọ́. Ṣùgbọ́n bí time ṣe ń lọ náà, nǹkan tán nìyẹn ní tó jẹ́ asset ni. Real estate property is the biggest asset. Asset téèyàn dẹ̀ ní, nǹkan téèyàn bá ní tí ò bá manage ẹ̀, tí ò ní right knowledge and information about it, èèyàn máa ń pàdánù irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́pọ̀lọpọ̀ gbà. So fẹ́ni tó nílé ní bíi Lagos Island, ẹni tó nílé ní Mushin, ṣe mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn tó kọ́lé síbi àwọn bàbá wa, wọ́n ti lọ, wọ́n ti fi lélẹ̀ fọmọ àtọmọ ọmọ. Ṣùgbọ́n gbà tó kọ́, ẹ mọ̀, wọ́n fi ìmọ̀ yẹn hàn àwọn ọmọ nígbà míì. So tí ó bá dàbí pé àwọn ọmọ náà ti wá dàgbà, táwọn náà ti wá kó lọ sí àdúgbò oríṣiríṣi, tó wá wò pa ilé daddy wa tó wà ń bí àánú owó ta lè fi manage ẹ̀, because gbogbo property náà lẹ gbọ́dọ̀ ní owó láti máa manage, maintain ẹ̀.
Láti máa maintain ní kíní yẹn.
Exactly. So nígbà tí àwọn ò bá lè ṣerú wàhálà yẹn, wá wò pé káwọn tà. And ẹni tó bá wá ta ilé tó wà ní prime area, commercial property, ẹni yẹn bí ìgbà tí ó fi gbogbo ìlágùn bàbá wọn àti ìyá wọn, ó fi ó kàn fi jóná ni.
Gbogbo ọkàn fi ṣòfò lásán ni.
Ṣòfò ni ẹ̀, nítorí pé àwọn nǹkan máa ń pè nǹkan kan ní joint venture. Ilẹ̀ tẹ́nísìn is a huge investment. Tẹ́ bá ẹ lè pa àwọn ènìyàn wá tí wọ́n máa fi kọ́ ilé tó ilé olókè gogoro, skyscraper, tó dẹ̀ jẹ́ pé ẹ máa jọ ṣe joint venture, ẹ ní láti tà. Ẹ wò ní sọ ọ̀pọ̀lọpọ̀ ń sí wọ́n ta ilẹ̀ bàbá wọn bóyá bíi 200 million, 300 million ní Mushin ní kínní. Ó tiẹ̀ tún máa ń Fèmí ní concern torí pé ọ̀pọ̀lọpọ̀ ilé yẹn ó ní history, because ìdílé ló jẹ́, ìdílé bàbá bàbá wa ní Lagos Island, ní ibẹ̀ la fi ń porúkọ àdúgbò wa. Ìgbà tá a bá wà tà fáwọn elédè míì, ìgbà wo la wá fẹ́ nawọ́ sí bí ibi tá a ti wá gangan, ibi tá a ti ṣẹ̀ wá?
Mi wàá fẹ́ ká sọ̀rọ̀ jù lórí ọ̀rọ̀ Nàìjíríà. Iléeṣẹ́ Sell Property tó jẹ́ iléeṣẹ́ tọ̀dọ̀ tí yín, báwo lẹ ṣe ń ṣe? Mo gbọ́ pé ó láwọn benefit kan tí àwọn tó wà l'abroad, especially àwọn tó wà l'abroad, mo gbọ́ pé ó láwọn benefit kan tẹ́ fi sílẹ̀ fún wọn pé tí wọ́n bá fẹ́ get a property ní Ghana bíbáyìí. Ọ̀nà wo, àwọn ọ̀nà wo, nípele nípele wo ni àwọn àǹfààní yẹn pín sí tó jẹ́ àwọn nǹkan tẹ́ ń ṣe iléeṣẹ́ yín gan? Fún àpẹẹrẹ sìn, ẹ̀sùn kan fún mi rí lọ́jọ́ kan tẹ́ ẹ ní mi mọ̀ bóyá mo get ẹ̀ pé téèyàn bá fẹ́ ralẹ̀ ládùúgbò tó jẹ́ pé owó rẹ̀ ò pọ̀ ẹ̀ pẹ̀lú àti pé ẹjọ́ ẹ bá mi wálẹ̀ tí ò ju bíi ₦2 million lọ. Ẹlòmíà ní èmi fẹ́ ilẹ̀ tó máa jẹ́ bíi ₦20 million, àdúgbò olówó lèmi fẹ́ wà. Ẹ bá mi sọ oríṣiríṣi àwọn nǹkan tẹ́ ń ṣe bó ṣe lè rọrùn fáwọn tó wà l'abroad, tọ́ra àwọn èèyàn fẹ́ wá sí Ghana.
Àwọn èèyàn ti ṣíjú sí Ghana, wọ́n ti ń ní properties sí Ghana tó jẹ́ ọmọ Nàìjíríà. Ṣé àgbẹ̀ tí document bá ti jẹ́ ní Ghana, ò ní problem. Ẹ bá ń ṣàlàyé fáwọn èèyàn.
Ẹ mọ̀ pé àǹfààní alákọ̀ọ́kọ́ ni pé ní Ghana, béèyàn bá fẹ́ ní ilé.
Ẹ bá ń sún microphone yẹn díẹ̀.
Àǹfààní tó wà ní Ghana ni pé béèyàn bá fẹ́ ní ilé, kò ṣe dandan tó bá ní ìwé ìgbélùú.
Ok, àǹfààní alákọ̀ọ́kọ́ nìyẹn.
Àǹfààní alákọ̀ọ́kọ́. So ẹni tó wà ní Nàìjíríà, tó wà ní US, tó wà ní anywhere, any part of the world, ó lè ní property. And kí ni advantage ẹni tó bá ní property ní Ghana náà tó ṣe ní advantage ni pé ẹ mọ̀ pé Ghana máa attract a whole lot of international visitors and people, expatriate, everybody wà ní Ghana. Tẹ́ bá dé Ghana, ẹ ṣe rí pé ojoojúmọ́ làwọn òyìnbó ń wá, làwọn ará àta náà ń gbé, torí pé ìlú tó rọrùn láti gbé ni. So ẹni tó bá bẹ́ẹ̀ lọ́ọ́ ló ṣe jẹ́ pé ibi táwọn èèyàn ń wá, just like bí Dubai ṣe rí, tó ń receive àwọn èèyàn, ló máa ń jẹ́ kí property náà kó ní value. Orú orí ní Ghana ń sìn, àwọn ibì kan wà tó jẹ́ pé tó bá fẹ́ ra ilé ń bẹ̀ àti tó fẹ́ rent ilé, dọ́là ló ń san. Ó dẹ̀ náà àwọn àdúgbò tó yẹ pé wọ́n ń gba cedis, ṣùgbọ́n fẹ́ni tó wà ń tà ń sìn tó fẹ́ wá invest nínú real estate ní Ghana, ibi tó ti lè máa pa dọ́là ni owó ti máa ń ní value, torí pé inflation rate Ghana máa ń fluctuate. So most of the times when you have a property tó yẹ pé you earn your return in dollars, ó máa jẹ́ kó mọ̀ nǹkan tí o invest owó ẹ̀ lé lórí, nítorí pé Ghana kẹ́ ó tún jẹ́ ibi tó jẹ́ pé ó fi ọlọ́kàn balẹ̀, kò sí pé à ń jẹra wa lówó lé, because àwọn ní laws tó jẹ́ pé ó guide both the tenants and the landlord. So at least you can be sure that investment you get your return as at when due. So nítorí pé àwọn nǹkan táwa dẹ̀ ń tà náà, ọ̀pọ̀lọpọ̀ ọgbà ni pé a máa a kàn ta property. We just don't sell property, we sell value. We also let you know that, okay, these are the things to expect. We tell you the taste, we give you the different location, we explain the some of the dynamics about those locations. So you based on your budget lẹ máa mọ̀, okay, ibi báyìí o, ibi báyìí o. Ṣùgbọ́n Ghana jẹ́ ibi tó jẹ́ pé kò sí rògbòdìyàn, kò sí gbogbo àwọn challenges, security or anything like that. So tó bá ní property ń bí, owó ẹ wà secured, and then you get your property in your own name. All you need is when even your tenant are paying, they are putting the money in your account directly. So at least you can be sure that your money and your investment is secured. And the good thing also about Ghana is that, ṣe mọ̀, ìlú tó free ni, people, you no discrimination, no issues pé bí a foreigner ní ẹ lò ní property àbó ní property. As long you are, they see you as a business person, as an investment. So at least you are sure that pé revenue wẹ o lórí nǹkan tó rà. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan kan wà tí ó fi yàtọ̀ sí ìlú wa díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà téèyàn bá ní pé o ra lé ń ṣe after 5 years, bóyá o ní ìdòwò ẹ̀ padà, ṣàbùkù téèyàn bá fẹ́ ta lé Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ọgbà tó bá fẹ́ ta lé máa ní àwọn ó ní problem ni. Ilé tó worth 10 million wá ní ẹ fi 5 million lọ, ó máa san. Bó ti wù kó rí, tó bá ra lé ní Ghana lé $100,000 lọ́dún yìí, ẹ get it sìn, tó bá fẹ́ ta 2-3 years time, at least you should be able to get 20 to 30% at least profit on what You bought.
lórí property yẹn.
Ẹ get it? So now property ní tẹ́ pé orúlẹ̀ àdúgbò tó ń pè ní East Legon, East Legon Hill, ìwọ tó ralẹ̀ ní last year ní $30,000, let's say 2 years ago, you are selling it for $50,000 now because it's a prime area and àwọn èèyàn fẹ́ rà. Ẹ ti rí yàtọ̀.
Buyer ò kì í difficult láti get
No, àti talẹ̀, anytime tó bá fẹ́ talẹ̀, you can be sure that you make profit on it, apart from revenue. Àti pé àwárí property most at times, not just as an investment where you get return, but it's also a pension plan, because you can be sure that at least in your retiring age, wherever you are, US ló ń gbé, Nigeria ló ń gbé ni, wàá máa gba return ẹ̀, return ẹ̀. Dọ́là ò wálẹ̀ rí, òkè ló ń lọ. So àwọn advantages kan tó wà nìyẹn ẹ pé tó bá bá wa dòwò pọ̀.
Ok, mi ní jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ jù lẹ́nìí torí pé ẹ tún máa padà wá next week. Lẹ́ẹ̀kan sí ẹ tún bá mi release phone number yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá àbí tẹ́ ń gbọ́ wá, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Sell Property Estate and Builders, àwọn ni wọ́n wà lórí ètò pẹ̀lú wa. Ohunkóhun tẹ́yin náà bá fẹ́ mọ̀, because a rí i pé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ Nigerians ló jẹ́ pé for security wise wọ́n ń wá sí Ghana. Ẹni tó ń kọ́lé ń kọ́lé, ẹni tó ń ralé ń ralé, ẹlòmíín ralẹ̀ tó ń kọ́ fúnra ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá kàn nídìí ilẹ̀ tó máa fi yín lọ́kàn balẹ̀, àbẹ́ fẹ́ ralé tó máa fi yín lọ́kàn balẹ̀, àbẹ́ nídìí apartment ẹ máa rent tó máa fi yín lọ́kàn balẹ̀, anything tó bá ti jẹ mọ́ property, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Sell Property, àwọn náà jókòó. Ẹ tó bá mi pe nọ́mbà yín lẹ́ẹ̀kan sí i, àwa yọ̀ǹda yín.
Ìpàdé máa dọjọ́ 8.
+233.
+233.
54.
54.
820.
820.
9009.
9009. Ẹ jẹ́ àtúnpè.
+233.
+233.
54.
54.
820.
820.
9009.
9009. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé.
Mr. Bọ́lá Akeem Kọ́léadé. Tó ẹ̀yin yẹn wá, ẹ jẹ́ àtẹ̀wájú lápá àbí tá a bá dé o, ẹ jẹ́ àtẹ̀wájú.
Hey, Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kàn balẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní. Yeah. Túndé Dáìró ló gbé mi wá, ọkọ̀ tí ìbí ẹni, mo ṣe, mo dúpẹ́.
Ayé gbẹ̀ngbẹ̀.
Olótú.
Ẹ jẹ́ ká lọ sórí new note scarcity. Ṣé bí pátì yín ló wà lórí àlééfà?
Lágbọ́rọ̀ Ọlọ́run.
Kí ló dé tó fi jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ ara yín? Tó bá jẹ́ pé Buhari bá nífẹ̀ẹ́ Tinubu ni, ṣírú àsìkò yìí ló yẹ kí epo wọn? Ṣírú àsìkò yìí ló yẹ kí owó wá di pé àwọn obìnrin wa ń lọ sí báǹkì, wọ́n ń bọ́kọ́ mu wọn lẹ̀ tí wọ́n ń jànú báǹkì kó tó di pé wọ́n rówó gbà?
Ó gbẹnu tán.
Ọgbà ẹnu tán lọ́dọ̀ yín.
Ó gbà tán.
Lẹ́nu yín àyè ẹ̀yin nu Ọlọ́run.
Àìrò tọrọ kà mọ́ sọ.
Àwọn obìnrin ṣẹ̀ wá lọ ń bẹ́wù wọn bọ́kọ́ mú.
Ìyẹn ni ti ẹgbẹ́ òṣèlú APC.
Ọ̀dà.
A ò ní rò tọrọ kà mọ́ sọ. Torí pé ká ní pé àkín sóòótọ́ ọ̀rọ̀ ni láti ilẹ̀ wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọn ò ní sóòótọ́ ọ̀rọ̀, torí láti ilẹ̀ làwọn èèyàn rò bóyá pé aṣíwájú olóòótọ́ ọ̀rọ̀ láti sọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn ni àwọn èèyàn ti rí pé aṣíwájú gan ti ń sọ òótọ́ ọ̀rọ̀ jáde pé àà nínú òótọ́ ọ̀rọ̀ tó ń sọ jáde náà ni wọ́n sọ lábẹ́òkúta. Ipò ṣe wá jẹ́ pé ìgbà tí election kù some few weeks lẹ wá ń képo ńlẹ̀, lépo wá wọ́n, lẹ̀ ń kówó ńlẹ̀.
Wọ́n fi sọ pé ẹ̀kọ́ pamọ́, ẹ̀kọ́ pamọ́.
Bẹ́ẹ̀ni.
A máa dìbò, a máa wọlé.
Ara òótọ́ ọ̀rọ̀ tó ń sọ ni, kì í ṣe pé nípa campaign lásán. Bọ́lá ẹ ẹ aṣíwájú dẹ̀ nìkan ló lè sọ, àwọn presidential candidate yòókù wọn lè sọ, torí pé wọn ní ambition fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí ọ̀rọ̀ ìwé mímọ́ tó máa ń sọ pé ẹ̀ ń bá létí kó gbọ́ ni, òun lọ̀rọ̀ Bọ́lá, òun lọ̀rọ̀ aṣíwájú.
Àmọ́ ẹ̀yin náà lè wá polongo Buhari, ṣebí Tinubu náà ló polongo Buhari?
Ẹ Tinubu ló polongo Buhari torí pé a lè mẹ́ṣin dòdò ni a lè fi agídí fún lómi mu.
Ẹṣin
Kò sí ẹni tí ò lè ṣìwà wù.
Ẹ̀sìn tí wàá ya wèrè mọ́ lọ́wọ́.
Irọ́, ẹṣin náà tí a fẹ́ mú mi báyìí.
Kò sí ẹni tí ò lè ṣìwà wù, kò sí ẹni tí ò lè ṣìwà, torí pé tá a bá ní ká wo àwọn èèyàn mi, àwọn Yorùbá ní ṣègbà tán bẹ̀rẹ̀.
Àwọn èèyàn yín, mo rí pé ẹ̀nà ká àtàkùn sí.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀, ebi wọ́n ń dáwó jọ sákàǹtì wọn, ebi wọn mọ̀ ẹ́ pé àwọn kan máa ń bẹ̀zú owó, ebi wọ́n ríra wọn pé agitators làwọn, ṣùgbọ́n àgbọ̀n tó yẹ pé àwọn wá yó ni, wọn kì í ṣe agitators, wọ́n wá fi àwọn èèyàn yó ni lórúkọ àwọn èèyàn.
Ai, Alhaji, Alhaji.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Mo rí i pé ayé bọ̀bọ̀ wọ́n sòótọ́ ọ̀rọ̀, wọ́n sojú abẹ́ ń kò pé lóòótọ́ àwọn mọ̀ pé nǹkan ò lọ déédéé. Ẹ àmọ́ kí n tó lọ sọ́dọ̀ yín, ṣé ẹ rò pé tí Buhari yìí ń ṣe, ṣé kò ní kó bá yín báyìí?
Nǹkan tí Buhari ń ṣe,
Kò sówó, kò sépo lásìkò yìí.
Nǹkan tí President Buhari ń ṣe, President Buhari àfi kóbá rẹ̀ ni, kò lè kóbá party. Though ó lè kóbá party níwọ̀nba díẹ̀ o, bọ̀ kò lè kóbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹni tó lọ́n bá ti yàn, Ọlọ́run ti yàn ni.
Ọlọ́run ti yàn án.
Ẹni tó lọ́n bá yàn, ọmọ Yorùbá rere tó wá jọ ọmọ Nàìjíríà gidi, ibẹ̀ lè á ti mọ ó yẹ kójú wa tìlà kẹ́tí wa là wípé tó bá jẹ́ lóòótọ́ ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ń pù support fún Buhari. Mo sọ nínú ètò ní bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn pé nígbà tí Buhari kọ́kọ́ wọlé àbí ìgbà tó ń ṣe second term, bí oṣù díẹ̀ àbí bí oṣù 6 àbí bí ọdún kan ní Buhari àti Tinubu ni wọ́n jọ sọ̀rọ̀ pọ̀, nítorí òótọ́ ọ̀rọ̀ ni.
Ẹ̀ẹ́, ṣé òótọ́ ọ̀rọ̀ ló fa ọ̀rọ̀ tí wọ́n tó ń lọ láàrin wọn gbà yẹn?
Òótọ́ ọ̀rọ̀ ni, kì í ṣe ọ̀rọ̀ àtẹnujẹ kankan. Tí yóò bá sóòótọ́ ọ̀rọ̀ mbẹ́ ni ìgbà tí Tinubu bẹ̀rẹ̀ gbẹ́ tó sọ pé ó ṣe kìíní olùlẹ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ pé bàbá ń package yí, pé bàbá ń package ni. Ẹ jẹ́ ká gbogbo àwọn presidential candidate tó jáde, mélòó ni wọn ló dúró tó sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Màá ṣe lé, máa ṣe lé ni wọ́n ń sọ, tí n bá débẹ̀ màá ṣe lé. Ṣùgbọ́n Bọ́lá Ahmed Tinubu jáde wípé ó ṣe jásìkò tí election fẹ́ ṣẹlẹ̀ ni wọ́n ń képo ńlẹ̀ náà, fi àjẹwẹ̀ ni wọ́n ń kó náírà ńlẹ̀. Ṣùgbọ́n táwọn ọlọ́tẹ̀ ò bá jáde, wọ́n sọ pé ó ń jà fápá ara tiẹ̀ ni. Apára wo ni bàbá ni aṣáájú fẹ́ jà fún nísìn pẹ̀lú èjì wọn? Ṣówó ni òní ni ṣọ́lọ́hún ò kẹ́ ni? Tó bá ní ẹ tọ́lọ́ ń kẹ́ Nàìjíríà, ó wà lára àwọn tọ́lọ́ ń kẹ́. Táwọn kò wá sọ́sẹ́ pé ojú owó kínní ni, ojú owó gbàkan ni. Ṣùgbọ́n amára àwọn tó ti ti ara Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dìde, tó jẹ́ commissioner, tó jẹ́ governor, tó elect one governor, tó tún wà ní ministers lónìí.
Tí wọ́n lówó tẹ́lẹ̀ àbí?
Tó wà ní ministers lónìí.
Wọ́n béèrè kínní kan, ẹ tún béèrè, wọ́n ní pé kínní.
Tí wọ́n lówó tẹ́lẹ̀.
Àwọn pọ́ṣẹ̀ pàtó ẹgbẹ́ táwọn Yorùbá ní ìṣẹ̀bá béèrè yìí ò kì í dá wọn lóhùn.
Èèyàn ń dá wọn lóbi kọ́sẹ́ ẹ̀ lè ní answer fún.
Torí pé
Torí ẹni wọ́n ti ara wọn dìde, àwọn wo ni wọ́n ti ara wọn dìde? Àwọn olówó help olówó, ẹ̀sẹ̀ pé wọ́n ti ara wọn dìde, wọ́n ti lọ sí street kan lọ help àwọn èèyàn.
Former governor Fáṣọlá, ṣé kò lọ́pọlọ?
Kò lówó? Ṣé kò lówó?
Tó fi ṣe governor.
Kí ló dé tí wọ́n lọ sí street kan máwọn èèyàn? Ṣé kò sáwọn èèyàn street? Ẹ wá ní wọ́n ti ara
Ibẹ̀ láti sọ pé tá a bá ní ká máa sọ̀rọ̀, a máa rí àwọn ọ̀rọ̀ tí ò mọ̀ọ́rọ̀ jáde náà Yorùbá Nation.
Ibẹ̀ náà lẹ ti máa rí, ibẹ̀ náà lẹ ti máa rí.
Gómìnà máa lọ máa mú amúgbó ní street ni?
Àmúgbó kọ́ là ń sọ, they are not educated.
Ẹ jẹ́ ká fúnra lọ́rọ̀ sọ, tí àwọn fúnra lọ́rọ̀ sọ, àní gbọ́rọ̀ ara wa.
Ẹ wá sọ fún wa pé kò sáwọn èèyàn tó wà educated ní street Kò sáwọn èèyàn tó wà educated ní street.
Tí àwọn fúnra lọ́rọ̀ sọ, àdìgbọ́ra lọ́rọ̀ sọ. Nígbà tí wọ́n ó choose governor Ambode jáde, ṣé kò deliver? Ṣé Fáṣọlá deliver? Ṣé ọ̀pọ̀lọpọ̀, ṣé wọ́n deliver?
Àwọn olówó dìde lára Ah.
Òṣìṣẹ́ tó ṣé wọ́n deliver? Ṣé wọ́n deliver?
Gbogbo àwọn tó ń sọ yìí, gbogbo àwọn tó ń sọ yìí, they are well known, they are known already. Àwọn èèyàn tí wọ́n mọ̀, àwọn èèyàn tí wọ́n mọ̀ rárá from nowhere kó build wọn up.
Ṣé èrò pé báyà tí ń gbè pé àwọn èèyàn tẹ́ ẹ̀ mọ̀ yẹn, Tinubu lè má mọ̀ wọ́n rí, kó dẹ̀ má mọ̀ wọ́n rí?
Ṣẹ́rí. Alhaji Alhaji, àbí tá a bá fẹ́ fi tọ̀tẹ̀ bọ̀, ta ló mọ governor Fáṣọlá tẹ́lẹ̀?
But he's a son.
Kò sí ẹni tó mọ̀, kò popular.
Ta ló Ẹ má jẹ́ ká máa tẹ̀ra wa jẹ mọ́.
Kò popular.
Ta ló mọ ta ló, ẹ ní sùúrù, ẹ má jẹ́ ká fọ́ọ̀rì. Ta ló mọ governor Ambode tẹ́lẹ̀?
Ẹ sọ tẹ́ fẹ́ sọ.
Rárá, kò sẹ́ni tó mọ̀.
Ta ló mọ governor Sanwó-Olú tẹ́lẹ̀? Ta ló mọ Fẹ́mi Gbàjàbíàmílà tẹ́lẹ̀? Ta ló mọ former governor Ọ̀ṣun State tẹ́lẹ̀?
Even Ọ̀ṣínbàjò.
Rauf Arẹ́gbẹ́ṣọlá.
Ọ̀ṣínbàjò.
Ta ló mọ Rauf Arẹ́gbẹ́ṣọlá tẹ́lẹ̀ kó tó lọ di Ọ̀ṣun State governor? Ṣe bí under Tinubu ló ti ṣiṣẹ́?
Tó ṣe minister time kan.
Tí lónìí dẹ́ ni ó di minister. Ẹ jẹ́ ká bára sọ tọrọ. That shows that this man have something to deliver for Nigeria. Àwọn tó ló ń gbà yẹ tí wọ́n bá dá, ṣé máa di minister lónìí níbi tán wà ní iṣẹ́ tó ṣe ní governor level ló jẹ́ kó di minister lónìí? Ẹ̀yin Yorùbá lè ṣe tẹ́ ń pariwo pé kíní kò dá tálẹ́ sí mú kalẹ̀, gbogbo àtẹ kó kalẹ̀ lájí tẹ́tọ̀ yín, owó ni wọ́n ń kó jẹ.
Àtíkú Abubakar sọ̀rọ̀ kan nínú campaign kan tó ṣe ń lé Haúsá. Ojú wo lẹ fi rí ayé bọ̀bọ̀? Ó níbi tọ́rọ̀ dúró mi wàá mọ rísí tí Àtíkù fi sọ bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí n bá sọ̀rọ̀ yóò máa yé yín sìn. Àtíkù ní ibi tọ́rọ̀ dé dúró yìí, ẹ kú ṣe kúkú sọ pé kí Yorùbá dìbò fún Yorùbá, káwúsá dìbò fún Haúsá, kí Yíbò dẹ̀ dìbò fún Yíbò. Meanwhile, wọ́n mọ̀ pé population tàwọn ló pọ̀ jù.
Téèyàn bá jẹ́ a real political leader, ṣé yẹ kéèyàn sọ̀rọ̀ bẹ́ẹ̀? Iṣẹ́ ọwọ́ ẹni ni ó dání lẹ́jọ́, kí iṣẹ́ owó kálukú dá lẹ́jọ́. Kí iṣẹ́ ọwọ́ Àtìkù, tí iṣẹ́ ọwọ́ ẹ̀ bá da, gbogbo Haúsá máa dìbò fún. Tí iṣẹ́ ọwọ́ Tinubu bá da, gbogbo Yorùbá máa dìbò fún. Peter Obi náà, tí iṣẹ́ ọwọ́ ẹ̀ bá da, àwọn tó máa dìbò fún náà máa dìbò fún. Iṣẹ́ owó kálukú ló máa dún kálukú lẹ́jọ́.
Ló máa dún kálukú lẹ́jọ́.
Tinubu ò dé campaign ground kò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí pé ẹjọ́ ẹ dìbò fún mi kí n bá lè wọlé. Ó sọ ọ̀kan tó ń fẹ́ ṣe ni. Tí Àtíkú Abubakar bá da, kí ló dé tí àwọn PDP governors lọ form G5 tí wọ́n bá ṣe campaign? Àtíkú Abubakar wà nìbàdàn, governor Ọ̀yọ́ State kò jáde.
Mo wá rí i pé ṣé kò ń ṣètòrí pé ilẹ̀ Yorùbá ò favour Àtìkù because Ogun State kò sí much ń bẹ̀ fún wọn.
Kò jáde sí ní campaign ground. Olóòtú, ilẹ̀ Yorùbá favour kò favour, but tí presidential candidate ní under party tí governor wà tó dẹ̀ wà nìbàdàn wà campaign, tí governor Ọ̀yọ́ State tó dẹ̀ jáde.
Ọ̀yọ́ State. Ètò funny ni pé ètò funny ni pé
Ó ní ìtumọ̀ bọ́ tó bá jẹ́ pé Alhaji, tó bá jẹ́ pé Èkó ni Bọ́lá Ahmed Tinubu ti lọ ṣe campaign tí governor jáde, gbogbo oníṣẹ́ akárí ẹ̀ o.
Ètò ṣe wà funny ni pé Tinubu lọ síbì kan, bóyá ilẹ̀ Ibo àbílẹ̀ Haúsá, Governor Ṣèyí Mákindé wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ imagine, Governor Ṣèyí Mákindé, PDP.
Ó wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀.
Torí kò lè jọ mí lójú, torí pé ìgbà tó ti form G5 unit wọn yẹn, nínú G5 unit wọn, wọ́n ti láwọn máa fa presidency sílẹ̀. Àwọn ẹ̀dẹ́ dúró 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 títí wọn fà á lẹ́mọ̀ lódì pé ó kálukú ti sọ pé ibi táwọn bá máa Tẹ̀bá tó bá tẹ̀bá dẹ̀ gbọ́rọ̀ Gómìnà Wike níjẹta àtànà tó gbé aago tó ń lago pé wọ́n ń dúró de kóun ṣe press conference, ipe ẹ̀ táwọn máa follow.
Tẹ̀lé tó bá wù ẹ́.
Wọ́n dẹ̀ ń dúró ní pé òun ò ní ṣe any press conference torí pé àwọn ọmọ state tó ti mọ ẹ̀ táwọn máa dìbò fún.
Ok, pé lọ́dọ̀ tòun o.
Yes, àwọn tó jẹ́ PDP nìyẹn, PDP governors. But tó bá jẹ́ pé Yorùbá governors ni wọ́n ṣe bẹ́ẹ̀ ní under Tinubu, wọ́n á sọ pé ìwà Tinubu ni ò dáa, ó ṣe gbá kó ṣàwo. Kẹjẹ káwọ wa Àtíkú Abubakar tí ìwé bá dáa ni, ṣáwọn PDP governors, ṣé wọ́n máa form G5 tí wọ́n go against ẹ̀?
DJ Babse.
Alhaji.
Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí Àtìkù sọ ẹ lọ́sùn? A rí pé Àtìkù ò ní wéètì mẹ́. Ní Ọ̀yọ́ State, bí ayébọ̀bọ̀ ṣe sọ, gómìnà PDP gan ò jáde sí. Ogun State wẹ́, wọ́n ní candidate wọ́n bẹ̀, but kò sí much.
Strong.
Ọ̀ṣun kò sí much. Ondo kò lọ títí. Àwa rí pé ṣé kò ṣe pé torí pé ilẹ̀ Yorùbá ò fi gbogbo ara fífọ́ Àtìkù, Àtìkù wàá fẹ́ rò pé ara àjàlẹ̀ yín wà wípé ẹ ṣekú jẹ́ kí ó ti dá báyìí, ẹ̀yà mẹ́ta náà ló wà ń bẹ̀, kí Yorùbá dìbò fún ọmọ wọn, káwúsá dìbò fún tiwọn, kí Ìgbò fún dìbò fún tiwọn. Kí lẹ rò ń pa ọ̀rọ̀ yẹn?
Alhaji, kì í ṣe pé bóyá kí la rò n táwọn èèyàn ń rí òun ní issue tó wà nílẹ̀ yìí. At the end of the day, kọlọ́múdọ́mù yẹ ẹ̀gbẹ́ ló máa fẹ́ di. N táwa Yorùbá ṣe ń kígbe nìyẹn pé hey, tó bá fi lè lọ di kọlọ́múdọ́mù yẹ ẹ̀gbẹ́, tó bá yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wa, ẹ̀yin tẹ́ ń lọ sókè ọ̀yà, lọ favour òkè ọ̀yà ju ilé lọ, ilé màlẹ̀ máa padà bọ̀ sí i. So because Atiku ti believe pé Hausa pọ̀ ju Yorùbá and other groups lọ. Tó bá fẹ́ di kàráǹgídá, ó mọ̀ pé kò sọgbọ́n ẹ̀, Haúsá ò ní fẹ́ fi ọmọ tí wọ́n lẹ̀ lọ dìbò fún ẹni tí ò ń ṣe Haúsá. Fi ẹ̀ Yorùbá dẹ̀ ní wípé ṣé àwọn people, ṣé a lè fọkàn tán wọn? Because a wò pé ẹ wọ́n pọ̀ jù wá lọ, wọ́n pọ̀ jù wá lọ, wọ́n pọ̀ jù wá lọ. Èmi ò sọ pé mo right bí presidential candidate ti APC, Bọ́lá Ahmed Tinubu, bó ṣe ń lọ sílẹ̀ Haúsá, bó ṣe lọ ń campaign, I'm not against it.
Ẹ nǹkan ti wà lẹ́nu kí ni ọ̀sẹ̀ pẹ́.
But my problem is, can we trust these people? Ṣá lè gbé ìgbàgbọ́ wa sínú àwọn people yìí pé wọ́n á dìbò fún wa?
Àti ìwà gbàgbọ́ àgbàgbọ́, àfi ká jẹ́ kó dọjọ́ ìdìbò
Kó jọjọ́ ìdìbò, thank you. But kí wọ́n ní solution? Because we don't have to put all our hope in them pé wọ́n a máa rí ṣẹ́rí gbogbo nǹkan tá a sọ ipa fẹ́ rí tábà lọ rí ń bẹ̀ yẹn, ó máa fún one problem, ó máa fún Yorùbá ní problem. Ọ̀rọ̀ pé wọ́n hate Bọ́lá Tinubu kọ́ lélẹ̀, because òun ti believe pé ilẹ̀ Haúsá, no matter how, wọ́n ò ní fẹ́ dojú or like wọ́n ò ní fẹ́ disappoint òun bẹ̀.
But ayébọ̀bọ̀, ta ni a lè blame gan nípa ọ̀rọ̀ bí owó ṣe wọ́n ń ta yẹn?
Ẹ kò sẹ́ni tá a lè blame náà ju olórí orílẹ̀-èdè lọ. Wọ́n ní tíbi kaba ti wẹ́ pé àtọ̀ ọ̀dọ̀ olórí náà ni.
Ọ̀dọ̀ olórí la máa wá sí.
Ṣùgbọ́n ẹ nínú ọ̀rọ̀ tí ẹnìkejì mi sọ látẹ̀kan pé ṣé a lè trust àwọn Haúsá?
Àwọn Haúsá.
Ẹ mind àwọn Yorùbá nation ẹ kì í ṣe mind Yorùbá tó yẹ tó wá fi mú El-Rufai, àmọ́ bí El-Rufai ṣe strong tó nínú political level ní north.
Bẹ́ẹ̀ ni ó strong gan.
Nítorí wá fi mú El-Rufai tó ń pull support fún Bọ́lá Ahmed Tinubu, àmọye voice El-Rufai bá sọ jáde, àwọn tó máa tẹ̀lé El-Rufai. Àmọye àwọn tó jẹ́ nílẹ̀ Haúsá gan, àmọye àwọn governors tó jẹ́ PDP governors tí wọ́n pull support fún Atiku Abubakar. Iṣẹ́ owó kálukú ló máa dá lẹ́jọ́.
Ẹ àbọ̀táyé.
Ẹ jẹ́ pàrọ̀ mi lóòtú, màá dẹ̀ dó lórí point mi pé nítorí pé iṣẹ́ wọn kálukú ló máa dá lẹ́jọ́ ni pé iṣẹ́ tí Bọ́lá Ahmed Tinubu ti ṣe sílẹ̀, tó ti ṣe sílẹ̀, torí ojú kálukú fọ́ngbà tí wọ́n gbé President Buhari wọlé, àwọn Haúsá rí, El-Rufai rí, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ rí. Shettima, ṣé kìí ṣọmọ Haúsá ni? Shettima, ṣé ọmọ Cameroon Shettima ni? Táwa sọ pé ṣé a lè put the trust inú Haúsá? Ẹni tó wá sọ pé ṣé a lè put the trust inú Haúsá kì í ṣe Yorùbá gidi. Àwọn Yorùbá ọlọ́tẹ̀ tí wọ́n fẹ́ kí Tinubu wọlé ni.
Ok, ẹja fún ẹnìyí láyé. Ẹ ló ẹ kúrọ̀ lẹ́sà o.
Ìyá, ẹ kú ìrọ̀lẹ́ o.
Ẹ ṣeun bàbá yìí, káàbọ̀ sórí ètò.
Ẹ kálẹ́, ẹ kú àsán.
Ṣé ẹ ti ń bá a bọ̀ lórí ètò látẹ̀kan sà?
Mo ò tí ì bá yín bọ̀ púpọ̀, ṣùgbọ́n ẹnu ìgbà tí olóye nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ ló máa ń yé èèyàn díẹ̀díẹ̀, látara wípé bàbá wa Tinubu àti Àtíkù àtàwọn tó kù, pé báwo ni ìrìn àjò wọn ṣe fẹ́ rí láti wọlé, àti wípé kí ni wọ́n ṣe ní ìgbìyànjú sílẹ̀ Yorùbá, àbí bẹ́ẹ̀ kọ́?
Ok, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀, ẹ kàn má jẹ́ kó gùn jù sà.
Ok, àkọ́kọ́ náà, mo dúpẹ́ pé ẹ gbà mí láàyè.
Ẹ sà.
Àwọn ẹ̀gbọ́n wa àbáwọn àbúrò wa tí wọ́n wà ní ọ̀dọ̀ yín tí wọ́n máa ń gbìyànjú ọ̀rọ̀ ní sísọ pẹ̀lú àsìkò.
Bẹ́ẹ̀ ni sà.
Lákọ̀ọ́kọ́ náà, ẹ wo, tẹ́ bá wo bàbá wa Tinubu, látara yí pé Yorùbá wọ́n ní kọ́ ọmọ rẹ̀ kó lè fún ẹ ní ìsinmi.
Bẹ́ẹ̀ ni.
Àti wípé ọ̀rọ̀ lèèyàn fi ń wo èèyàn níta. Ẹ jẹ́ ká kọ́ máa fi àpọ́nlé, tá a bá ti ń porúkọ gbogbo wọn, ká máa fi àpọ́nlé sí ara wọn. Látara bẹ́ẹ̀ ni pé bàbá Tinubu tẹ̀ ń wò yẹn, èèyàn ò lè wà láyé kórí má mì. Tẹ́ bá wo bàbá yẹn ní ìran Yorùbá, tí a bá ń wo ìran Yorùbá tó jẹ́ pé politician tó jẹ́ wípé ó kó èèyàn, ó dẹ̀ gbé èèyàn dìde, bàbá yẹn jẹ́ kan nínú àwọn ènìyàn akọni ni, èèyàn ni, nítorí kò easy láti mú èèyàn sókè. Ṣùgbọ́n tá a bá tọ́ka sí àwọn tí wọ́n ta rẹ̀ látara yìí pé ó ti wà nù kádàrá àwọn èèyàn náà pé bí wọ́n ṣe máa rìnrìn àjò wọn ni, ṣùgbọ́n èèyàn lèèyàn máa ń rán sí èèyàn. Ẹ kí akọni ni bàbá yẹn látara yìí pé ó ṣe sí Yorùbá, ó ṣe sí ẹni tí òun ṣe Yorùbá, ó ṣe sílẹ̀ Yóbò, ó ṣe sílẹ̀ Haúsá. Ṣùgbọ́n nǹkan tó yẹ kí gbogbo wa kájọ gbárùkù àti Yorùbá nation, nítorí àbá tí wọ́n mú wá ó dáa. Àkọ́kọ́ nínú ìpìlẹ̀ṣẹ̀ ènìyàn ni pé tẹ́ bá ti fi ọ̀rọ̀ bẹ̀rẹ̀ nǹkan, ńṣe ni ó máa ń padà wó. Òtítọ́ ló dùn, ló dára jù kéèyàn fi bẹ̀rẹ̀ nǹkan. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ yára wa, gbogbo nǹkan tẹ́ bá ń ṣe lọ́tùn lósì, ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀, ká jọ gbá bàbá yẹn lárugẹ, nítorí kò sẹ́ni tí ó mọ ọ̀la. Òun náà fẹ́ ṣègbìyànjú ni. Bàbá tẹ̀ ń wò yẹn náà kò ń ṣe pé òun náà lè ṣe tán, torí kò ń ṣe Ọlọ́run. Tó bá débẹ̀ ní àníyàn tó ní, ó máa gbìyànjú ìta Ọlọ́run bá ní kó lè ṣe. Ẹ jẹ́ kí gbogbo wa kájọ kóra pọ̀. Ọmọ àlè Yorùbá, ṣé ń gbọ́ mi sà? Ọmọ àlè Yorùbá, ọmọ àlè tó jẹ́ pé ọmọ àlè pọ́nrán, ọmọ àlè Yorùbá ló máa ní ẹ̀ṣẹ̀ tí bàbá yẹn ṣe, òun wò mọ́ra.
Bẹ́ẹ̀ ni.
Ókè, kí lẹ̀ṣẹ̀ bàbá yẹn? Nítorí pé ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Òun náà wálé ayé láti wá gbìyànjú bóun náà ṣe máa jẹ́ ènìyàn ni. Bí ọ̀pọ̀lọpọ̀ wa náà bá ṣe ń sáré kiri láti lè jẹ́ ènìyàn, lòun náà gbìyànjú. Ọlọ́run dẹ̀ fi agbára sí ìgbìyànjú ẹ̀, ló fi ní kó lẹ́nu ọ̀rọ̀. Àìmọye èèyàn tọ́jọ́ bí ní the same day tí wọn ò lẹ́nu ọ̀rọ̀ tó ṣe ní.
Ọmọ àlè ló máa wá sọ yìí pé ẹ ibi báyìí ló lòun fẹ́ tẹ̀ka sí, bí kò ń ṣe ọ̀dọ̀ wa Yorùbá ló yẹ ká gbárùkù tira wa o. Ẹ wo táwọn ọmọ Yíbò ń ṣe lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni káàkiri àwa iná gbé lẹ́kọ̀ọ́ dáadáa ká tó mú ìgbà síbi tá a mú ìfẹ́ wa. Tẹ bá gbà wọ́n sílé, tẹ bá gba Yíbò sílé, á rí kùn treat, á treat yín bad ní pẹ̀lú landlord, á gbé yín lọ sí court gbẹ̀yìn ni. What are you talking about? Ṣé ìyẹn wá ní pé èèyàn wa kẹ̀dẹ̀ rí nǹkan tá a láa fẹ́ yìí gangan látara tí èèyàn bá wà ní òkè, tí ẹni tá a fẹ́ tó wà lókè, a lè ráǹfààní tá a need látara ẹ̀. Ṣùgbọ́n gbà tẹ́ bá lọ bẹ́ ẹlẹ́yà míì, ariwo tá à ń pa yìí, àṣẹ pàṣẹ ti Buhari kó wá gbọ́. Ṣùgbọ́n ẹni tó jẹ́ ẹ̀yà tiwa tá a bá gbárùkù tí tó dókè, a máa wá máa kọrin sí bàbá ẹ̀, má gbàgbé wa o. Òkè kí lẹsẹ̀ Tinubu láàrin gbogbo wa tí gbogbo wa kàn mú mọ́nu, tọmọ kékeré tágbàlagbà bá máa jí àní Tinubu, Tinubu, Tinubu. Kí ló ṣe? Kí ni nǹkan tó ṣe tẹ́ ẹ lè sọ pé ó ṣe? Ṣé òun ló ní képo wọn ni? Ṣé òun ló ní pé kí wọ́n change owó? Àbí ṣé òun ló ní pé kéèyàn má jẹun? Nígbà tá a délé ayé wọn, àwọn òbí tí wọ́n bí wa, wọ́n fi ẹ̀kọ́ ẹni tó bá máa wọ́pọ̀ ìpilẹ̀ṣẹ̀, ó máa lọ iléèwé. Láfíà iléèwé, tó o bá lè lọ mọ́, wàá wá iṣẹ́. Tó bá níṣẹ́, tó bá kọ́ iṣẹ́, tó mọṣẹ́, wàá dá iṣẹ́ sílẹ̀ láti máa ṣiṣẹ́. Gbogbo ayé ló mọ̀ yí pé ìka ò dọ́gba, a lè wà bákan náà. Òun náà ṣègbìyànjú ni látara yí pé bó ṣe súnmọ́ àwọn mọ́là láti yí pé kó ràn wọ́n lọ́wọ́ kí wọ́n dépò. Òun náà dẹ̀ ń bíòdì iwájú ẹ̀ náà sílẹ̀. Ẹ jẹ́ ká fún láàyè ká tiẹ̀ wò pé báwo ló ṣe máa ṣe, nítorí àkọ́kọ́ kẹ̀bẹ lórí bàbá Awólọ́wọ̀, èkejì kẹ̀bẹ lórí Abíọ́lá, bàbá wa Abíọ́lá, ẹlẹ́ẹ̀kẹta tún lé léyìí o. Sódà gbogbo nǹkan tá a bá ń sọ, ẹ jẹ́ ká rò, ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀, àti Yorùbá Nation àti ẹni tí ò ṣe Yorùbá Nation, tó bá wà ní position, ẹ jẹ́ ká dìbò fún bàbá wa. Nígbà tó bá wá débẹ̀, tọ́lọ́run bá kádàrá pé yóò débẹ̀, bá a dì bá a dì, tọ́lọ́run bá ti fẹ́ ṣe ló máa ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi ìfọn rere yẹn, ẹni kẹ́ni jẹ́ ká máa polówó ẹ̀ púpọ̀ jù nínú ọ̀rọ̀ wa.
Ẹ ṣé gan sir.
Àtàwọn ọ̀rẹ́ mi tó jùkú síbẹ̀ yẹn, ẹ jọ̀ọ́,
Ẹ ṣeun sir.
Ẹ ṣé sà.
ẹ jẹ́ ká máa jọ polówó ẹ̀ pé bàbá yìí, ẹ jẹ́ ká dìbò fún.
Ẹ ṣeun sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé ọ̀bà. Ẹ ṣé gan ni sà.
Láyè.
Adúpẹ́ lóyún sà.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní.
Ah, DJ Babs, kí lẹ́ni sọ pẹ̀lú ọ̀rọ̀ tí ń bọ̀, ẹ jẹ́ àtún.
Bẹ́ẹ̀ bá ní àní, bẹ́ẹ̀ bá láàmú gbà kọ́ àní tírìtì gbogbo ọ̀rọ̀ tó wà ní.
Ẹ mo á rí pé àwọn gan ti sọ̀rọ̀ jìnnà gan. Ẹ rí pé after one hour àti ìgbà kan rárá, ẹ jẹ́ àgbà bíi mélòó kan. Ẹ ló bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ rà sá.
Ṣé ẹ ń bá wa bọ̀ lórí ètò?
Bẹ́ẹ̀ni, mo follow yín.
Ẹ ṣeun sà.
Mo kàn fẹ́ sáré.
Ẹ bá wa dá sáwọn.
Mo rí pé kò tí ì tó time láti máa pè náà, but mo kàn fẹ́ sáré dá sí ọ̀rọ̀ yìí náà.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ brother mi kejì tó wà lẹ́gbẹ̀ẹ́ bọ̀bọ̀ tó máa ń support Yorùbá Nation yẹn, ṣé òun náà pè ní ayé bọ̀bọ̀?
Èmi náà ni wọ́n wọ́n ní fẹ́ lómi ṣe mí.
Bẹ́ẹ̀ ni, ayé bọ̀bọ̀ ló ń support APC.
Ó yé mi sẹ́yìn, òun náà mo fẹ́ béèrè, ṣé òun ló ń jẹ́ ayé bọ̀bọ̀ yẹn? Mo kàn fẹ́ fún ní àwọn enlightenment.
Èmi náà ni.
Mo fẹ́ fún ní àwọn enlightenment kan ni.
Wọ́n ní fẹ́ lómi ṣe mí.
Ok. Sà.
Ṣé ẹ̀ ń gbọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ, ẹhẹ́n. Ṣe rí ohun tó ń ṣẹlẹ̀ ní wípé ó lo àwọn ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn. Ìlú Amẹ́ríkà ni mo ti ń pè, mo dẹ̀ fẹ́ káwọn èèyàn rántí kinní kan. Gbogbo àwọn analysis tó ń sọ pé Tinubu mú ẹnìkan jáde, ó mú ẹnìkan jáde, ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín Sà.
À ń gbọ́ yín sà. À ń gbọ́ yín sà.
Ok, àtayédáyé lẹ́nìkan máa represent èèyàn láti fi àwọn èèyàn sáwọn ibì kankan, and ó dẹ̀ ń fa àwọn èèyàn síbẹ̀ yẹn, kò really make ìyẹn kọ́ ló máa mú development wá sọ́dọ̀ wa. Ṣe rí Yorùbá Nation tẹ́ ẹ̀ ń wò yẹn, ara pressure group tó máa jẹ́ kí kátẹ́ẹ̀dù pé Tinubu lọ wọlé ló máa jẹ́ kó lè ṣe dáadáa. Tí kò bá sí irú pressure group báyìí, irú àwọn tó agitate báyìí pé àwọn ò nífẹ̀ẹ́, àwọn ò nífẹ̀ẹ́, kéèyàn criticize ẹ, ìyẹn ò mí pẹ́ nìyẹn ò nífẹ̀ẹ́. Ó fẹ́ bring out the best, ó fẹ́ bring out the best from you. Ó máa ń rí bẹ́ẹ̀ ń gbà mí. But people, àwọn èèyàn tó máa ń wò pé bóyá wọ́n ń ṣọ̀tá Tinubu ni, àwọn kọ́kọ́ lọ rẹ́ Tinubu jù. If Tinubu tomorrow, ṣe rí, tẹ bá rí èèyàn tó kàn ń sọ dáadáa nípa ẹ̀ tí ò bẹ sòótọ́ ọ̀rọ̀ pé àwọn kankan wà báyìí tó lack o, ó lọ mọ bó ṣe lè ṣe dáadáa. Àwọn èèyàn tó sọ pé Yorùbá Nation yẹn, wọ́n against Tinubu kíní kan ni. You can't be praising Tinubu every time. Ó máa believe pé òun ò ní láfíìsì kankan rárá ni, kò sí nǹkan tó ń ṣòun rárá, pé òun lòun dáa jù. Kò ní rí ibi tó kù sí lára ẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó lè rí ara ẹ̀ Ẹni tó ń wòyàn lọ́ọ̀kan, ẹni tó bá rí ìpín lójú èèyàn, ẹni tó ń wòyàn báyìí ló máa rí nǹkan tó wà lára ẹni yẹn pé, "Ah, nǹkan báyìí wà lára ẹ o, yọ kúrò lára ẹ." Ìwọ lè má lè rí fúnra rẹ gangan. Ìyẹn ní aspect yẹn. Mo wá fẹ́ sọ aspect kan. Ẹ jẹ́ kí àwa Yorùbá yẹ ká máa mọ bá ṣe máa ń use àwọn language. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Haúsá náà ń gbọ́ èdè yẹn. Tó wọn bá tiẹ̀ gbọ́, àwọn náà máa béèrè pé ẹ kó wọ́n interpret ẹ̀ fún àwọn. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Ṣé Haúsá náà ọmọ àwọn ọmọ tí wọn náà ní Àtìkù, ṣó ó máa ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ní tí àwọn náà lè fi lẹ̀kẹ̀ sí díẹ̀ ni? Ẹ jẹ́ ká máa lo language ẹ ní pé kí wọ́n dìbò fún ẹ. Ẹ ní máa sọ ní sọ pé Yorùbá nìkan. Tá bá wo state wa ní Yorùbá, tó bá dìbò lénìí, gbogbo náà Tinubu náà máa dìbò fún náà. Mi ò rí state tí Àtìkù lè mú nílẹ̀ Yorùbá. Káà náà wá lọ, ká wá lọ fi calculation yẹn náà gbé lọ sí north. Táwọn northerners yẹn náà bá wá jókòó, wọ́n jókòó dáadáa, ṣé Tinubu lè wọlé ni? Kò ní lè wọlé. Ẹ jẹ́ ká máa caution bá ṣe máa put àwọn ọ̀rọ̀. Àwa gan la ń put pressure lórí bàbá yẹn jù ní lòun náà fi sọ gbogbo nǹkan ló sọ yẹn pé àwọn kan ò fẹ́ yẹ kó ń wọlé, àwọn kan go against any presidency, àwọn kan ṣe kíní kan, táwọn kan jáde. Ẹ yóò mọ̀ pé pressure nìyẹn, pressure yẹn ti ń pọ̀ lára wọn gan ni. Ok, ní ìsìn, ẹ wò ní ìsìn, ẹ wò nǹkan kan tí mo fẹ́ fún mi lálàyé ẹ ní ìsìn. Now, president, ẹni tó fi síbẹ̀ òun ló wà bẹ́ẹ̀ tí ní ambition láti 8 years ago. Ìwọ Tinubu, ó dẹ̀ mọ bí gọ́ọ̀mẹ̀ntì ṣe ń lọ láti jọ yìí. Àwọn tó wà ń bẹ̀ náà, kò sí èyí tí wọ́n máa fi síbẹ̀ lẹ́nìí. Ẹ má yẹ ká tọra wa ní leader APC ní Tinubu láti more than 8 years ago. Kò sí ẹni tó máa yàn lẹ́nìí báyìí tí ò ní ní idea ẹ̀. Ó máa ní idea ẹ̀. Ó ní àwọn boys ẹ̀ nínú, ó ní àwọn boys ẹ̀ ní presidency, ó ní àwọn boys ẹ̀ ní National Council APC. Kò sí bó ṣe fẹ́ yan mínísítà kan lẹ́ni ìwé ẹ̀ ní sì tí Tinubu ò ní mọ̀ pẹ́. Ẹ má yẹ ká tọra wa. Ta ló fi Gbàjàbíàmílà sí speaker? Ṣe bóun ló fi síbẹ̀? So ẹ jẹ́ ká ṣe rí kótó dẹ̀ lè sọ pé wọ́n fẹ́ yan mínísítà kan, wọ́n máa lọ sí House of Assembly, wọ́n á lọ scrutinize wọn, wọ́n á lọ fún gbogbo everything nípa wọn. Kò sí èyí tó wọn ò ní gbọ́n bẹ̀. The truth of the matter ni pé pressure yẹn ti ń pọ̀ lórí ara ẹ̀. Àwa Yorùbá ní ká wá kọ́ṣọ́ ara wa ní ìsìn. Tá bá ń believe pé this is our greatest opportunity, one Nigeria la ṣe ní o, àti ní regional government o, one Nigeria la ṣe ní o. A dẹ̀ ń sọ pé kí Yorùbá dìbò fún Tinubu. Ṣé ẹ wá dùn pé àwọn Haúsá ni ò ní máa gbọ́ pé ṣé kò ṣe pé ìkọ̀kọ̀ wà ní, ṣé kò ṣe kókó ìkọ̀kọ̀ wà ní dìke táwọn àwọn people yìí ń lé báyìí? Ṣé kò ṣe pé wọ́n fẹ́ pín, ṣé kò ṣe pé wọ́n fẹ́ pín ìlú yìí nísìn? Àwa kan là ń fún àwọn people yìí ní pressure jù. So Mr. Ayébọ̀bọ̀, bẹ́ẹ̀ ṣe máa ń put àwọn ọ̀rọ̀ yẹn gbà mí. Ṣe rí Tinubu, Tinubu èèyàn ni. He has done well to the best of his own knowledge o, àti pé ìwọ̀nba táwa náà rí, ó ṣe dáadáa fún tiẹ̀. But pé ké èèyàn ṣe kinní kan síbì kan yẹn kò translate sí àwọn citizen wa tó wà nílé. Àwọn èèyàn suffer gan. Mo yẹ kẹ́ máa wò dáadáa ní o. Ẹ má wò pé ní ẹ tẹ́ bá ní advantage tí lé ní báyìí ní ìsìn, tẹ́ bá sọ pé ẹ̀yin wà òkè lé ní, kẹ́ wo àwọn tó wà, millions of people. Àwọn èèyàn bí wọ́n ṣe ń bímọ lójoojúmọ́ náà nìyẹn o. Population wa ń grow sí ni o. Things are not going on well. Putting Tinubu there does not make any difference. Ẹ má yẹ kí n tọ̀ yín. Ṣèbí àwọn Haúsá ní ìsìn, àrò pé Buhari ó ṣe nǹkan sílẹ̀ Haúsá. Haúsá gan complain. Kò sí anybody tó lè gbé wọlé tó máa di regional president o under Nigeria constitution o. Ẹ má máa rò bẹ́ẹ̀ pé tí Tinubu bá wọlé lẹ́nu báyìí, ó máa gbogbo Yorùbá ló máa wà ókè o. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ máa wà disappointed o. Ẹ̀yin gọ́gọ́ tẹ́ ń sọ̀rọ̀ yìí máa sọ pé yé, àṣé kò rí báyìí ni o. Kò sí nǹkan tó lè ṣe o. Kò sí nǹkan tó lè ṣe, kò lè ṣe. You cannot take unilateral decision o. Kò lè ṣe o. National Assembly wà ń bẹ̀ o. Tó bá dẹ̀ wà tó wà ní National Assembly, Haúsá ló pọ̀ jù wá lọ o. Kò sí nǹkan tó lè ṣe o. Ẹ má máa jẹ́ ká máa tọra wa o. Ẹ láti ẹ lè support ẹ, ẹ lè wá agitative fún, ẹ lè sọ pé kó wọlé, which is true. Ọmọ Yorùbá ni, a fẹ́ dìbò fún. Now, area abẹ́yẹ nìyẹn. Nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ àwọn gómìnà lẹ́ẹ̀kan yẹn, tẹ́ bá rántí resolution ní beginning of last year, táwọn gómìnà yẹn wọ́n lọ ṣèpàdé, gbogbo southern governors, wọ́n ní this time around, south south ló yẹ kí presidency ti wá. Kò bá jẹ́ Yíbo o, kò bá jẹ́ Yorùbá o, kò bá jẹ́ Ifiki o, kò bá jẹ́ anything o, this time around, ó láti wá láti south south ni. Òun ló fún wọn ní advantage yẹn tí ẹ fi rí pé àwọn G5 governors yẹn tí wọ́n fi support Àtìkù, torí wọ́n ní pé kò matter, kò bá jẹ́ PDP, kò bá jẹ́ Labour ló wọlé ní south south o, kò bá jẹ́ APC ló wọlé o, kó ṣáà ti jẹ́ south south ló produce president at this time around. So ẹ máa wò láti àwọn area yẹn. Kò ń ṣe pé àwọn gómìnà yẹn náà, Ṣèyí Mákindé tó ń sọ̀rọ̀ ní níjẹta ló ń sọ̀rọ̀ ní kí lórúkọ ẹ̀, kí ló Channel TV, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀, ń gan fi idea ẹ̀ sọ̀rọ̀ yẹn pé ẹni táwọn fẹ́ support nìyẹn. A mọ̀ pé Tinubu náà fẹ́ support ní sàlẹ̀ bí Tí Haúsá náà bá lọ jókòó ara wọn jẹ́ nísìsiyìí, tó bá dé pé àwọn náà, gbogbo àwọn tó wà ní APC tó wà nílẹ̀ Haúsá yẹn náà, wọ́n lọ support kiri lẹ́yìn náà kọ́. Ẹ jẹ́ ká fi idea ṣe ọ̀rọ̀ yìí kó jẹ́ pé this time around, a ní miss the opportunity yìí o. Nǹkan tó fẹ́ contribute nìyẹn o.
Ẹ ṣeun, ẹ ṣeun sir.
Ẹ ṣe gan ni sir, àdúpẹ́ lọ́wọ́ yín sir o.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní.
Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn fẹ́ gbẹnu tán.
Ó gbẹnu tán, àlàyé olóòtú.
Ayé gbẹngbẹ.
Ó gbẹnu tán.
Kí lẹ ní láti tún fi kún ọ̀rọ̀ yẹn?
Nǹkan tá à ń bá bọ̀ lẹ́ẹ̀kan náà ni pé nípa ọ̀rọ̀ owó tí wọ́n kó ńlẹ̀, ó kù díẹ̀ káàtó, nítorí pé tá a bá wo ibi táwa gan wà yìí gan, látìgbà tó ti redesign owó tí wọ́n gan, wọn láwọn fẹ́ kówó ńlẹ̀ o.
Wọn kó ńlẹ̀, wọ́n ná òdì mọ́.
Ní wọn, wọ́n dẹ̀ ń fọgbọ́ngbọ́n kó ńlẹ̀ lásán.
Kódà wọn tiẹ̀ sọ fáráàlú.
Wọn sọ fáráàlú, wọn fọgbọ́ngbọ́n kó ńlẹ̀.
In fact, idea kan nìyẹn.
Ṣùgbọ́n ká wá wo population Ghana táwa gan wà yìí, ṣé kò nìkan, kì í ṣe gbogbo Nàìjíríà. Ká wá sọ pé ẹ fẹ́ kówó lẹ̀ ní ọjọ́ báyìí.
Ó jìnnà síra wọn. Lọ́jọ́ báyìí, ó máa nira.
Ká sọ pé wọ́n máa kówó lẹ̀ gan ní December ọdún yìí gan, á tún nira fún Nàìjíríà.
Á nira, kódà kan sọ pé December bó ṣe jìnnà tó yẹn.
So nǹkan tó yẹ kí Central Bank of Nigeria ṣe ni pé kò tiẹ̀ kán announce gan pé àwọn máa kówó lẹ̀. Ẹ ti announce pé owó tuntun ti jáde.
Ẹ wo ti Ghana bí sọ.
Kán máa ná mọ́ old one.
Ghana ò dé announce pé fẹ́ kó old ńlẹ̀ o.
Wọ́n sọ.
A kàn rí pé tuntun wọlé, old ń pòórá.
Old ń pòórá pé bẹ́ẹ̀ ni ó yẹ kán máa bí wọ́n ṣe ń redesign owó, kán máa kó old money, kán máa kó ńlẹ̀ díẹ̀ díẹ̀, bó ṣe yẹ kán ṣe nìyẹn.
Kò yẹ káràlú gan mọ bó ṣe ń kó.
Nígbà tó bá kó ńlẹ̀, ara wa ni àwọn èèyàn, àwọn tó ní old currency gan tó máa lọ rajà, àwọn èèyàn gba old currency mọ́. Tó bá tún lọ báńkì pé àwọn fẹ́ lọ withdraw owó, Wọ́n á tún ní kò sówó.
Wọ́n á tún ní kò sówó tuntun ńlẹ̀.
Tó bá tó wá lọ sí di POS, ẹ̀ tó bá fẹ́ gba 20,000, wọ́n á charge ẹ̀ 2,000 lórí owó ẹ̀ tó fẹ́ gbà. Àwọn kan tún sọ di business. So gbogbo orúkọ báyìí, ẹ tá bá sọ pé àtìbó ló ti wọ́ wá, tẹ bèrè lẹ́ẹ̀kan ká tó lọ sí kẹ́ tó lọ bẹ́ẹ̀ kọ́.
Pé ẹbí ta ni?
Ẹbí President Buhari ni, ẹbí olórí orílẹ̀-èdè, torí pé olórí orílẹ̀-èdè lè pàṣẹ, torí pé àwọn náà mọ̀ tán lọ pé owó tẹ fẹ́ kólẹ̀ yìí o, ó dẹ̀ pé plan tẹ mú jáde yìí o, plan yẹn ò work, ó dẹ̀ pé ẹ sì máa fowó yẹn lẹ̀ kán máa ná lọ́wọ́ di gbà tí ó yẹ pé tẹ bá ti ń kó ńlẹ̀, ẹ máa mọ̀ pé ẹ ti kó ńlẹ̀ tán. Kí jẹ́ pé ẹ kàn máa mú déètì pé February 10 ẹ máa kó ńlẹ̀, ó yá, ẹ tún mú news jáde pé ẹ old currency ó ṣe allow nínú báńkì pé kán máa kó wá. Meanwhile, a dẹ̀ rí fídíò viral pé níbi ìnáwó, àwọn èèyàn náà new currency, wọ́n ná, wọ́n ń jù jáde, ebi dẹ̀ ń pa àwọn kan. Ṣó wá jẹ́ pé àwọn kan rówó yẹn gbà ní?
Àwọn kan rí.
Àwọn kò rí gbà mọ́ pé àwọn ẹ̀dẹ̀ lówó ní bank, wọn rówó gbà jáde.
Àwọn kan rí. Àwọn kan rí. DJ Babs J, lórí ọ̀rọ̀ new note yẹn, ẹ fi kankan lé lórí.
Alhaji. Ṣé tiẹ̀ rí eyín tó tiẹ̀ ń ṣẹlẹ̀ lórí new note yẹn tiẹ̀ ń pè mí lẹ́rìn ni, torí mo máa ń gbọ́ tó máa ń sọ pé beggar has no choice. Bọ̀ níbi tí new note today, ìtẹ́ bá na old currency sí beggar, Bóyá máa ṣọwọ́ rí.
A mọ̀ pé kò lè wúlò. Ẹ mú tuntun wá.
Wọ́n ti ní choice báyìí. Ṣé rí, mo kí èèyàn mi dáadáa tó jókòó sí mi lẹ́gbẹ̀ẹ́.
Ẹni kó máa kì í opinion mi mo sọ, mi ò dẹ̀ tí parí opinion mi.
Torí pé wọ́n fi ẹ̀kan wọ́n fi ẹ̀kan wọ́n fi sòótọ́.
Wọ́n ti láwọn máa sòótọ́.
Èmi sọ Èmi sọ APC kò sí ni a máa sòótọ́ ọ̀rọ̀ jáde.
Èmi náà sòótọ́ ọ̀rọ̀ ni. Èmi náà sòótọ́ ọ̀rọ̀ ni.
Òótọ́ ọ̀dẹ̀ ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń sọ.
Kò sí wàhálà.
Táwọn èèyàn sọ pé ẹ òun kàpẹ́ láti wọlé ni. Òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ Àwa máa sòótọ́ ọ̀rọ̀.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Yorùbá Nation lóòótọ́ ọ̀rọ̀ kankan tó fẹ́ sọ fún Nàìjíríà. Ọlọ́tẹ̀ ni wọ́n lóòótọ́ ọ̀rọ̀ kankan tó fẹ́ sọ.
Kò sí
Ọgbọ̀n tẹ̀.
Ọ̀tẹ̀ yẹn.
Ẹ ṣe ẹ wọ́n fẹ́ kan wọ́n sọ tọ́ president ló fa gbogbo wàhálà yìí. Then CBN governor, nítorí ẹ̀kọ́ ṣe náà lọ ní.
Ṣé ẹ rò pé bóyá Emefiele ń ṣiṣẹ́ fún Buhari ṣe?
Ó máa ṣiṣẹ́ fún Buhari náà.
Buhari ṣàgbọ́dọ̀ mọ̀ nípa nǹkan tó ń ṣe.
Ó ń ṣiṣẹ́ fún Buhari ni, but àwọn tí wọ́n fẹ́ ìdí tí wọ́n fi àwọn ìlànà kìíní ilẹ̀ mi rò bí wọ́n ti achieve ẹ̀, because àwọn tí wọ́n ń kó owó pamọ́ lọ ṣe change owó ń pé báwo lẹ ṣe máa ní owó ńlé tẹ́bi máa pa aráàlú, tẹ́yìn kan dẹ̀ lọ kó billions upon billions pamọ́ sínú ilé yín instead of kẹ́ release owó jáde. That's the reason behind him pé wọ́n recreate owó yẹn.
Àmọ́ síbẹ̀, àwọn tán wá kó pamọ́ yẹn gan-an tó wá rí tuntun gbà.
Problem tó wá wà ń bẹ̀ gangan lélẹ̀ pé báwo ni àwọn tí wọ́n kó owó pamọ́ yẹn ṣe wá ń rí owó.
Àwọn gangan náà tó ń rówó gbà.
Àárín yẹn ló yẹ kí wọ́n investigate fún wa.
Olótù.
Iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì gangan náà nìyẹn.
Ọ̀rọ̀ ìsú mi.
Iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì gangan náà nìyẹn. Ó wá yẹ kí wọ́n investigate pé ṣé wọ́n fi ń ṣe ń pé Àwọn kan ní agbára ju àwọn kan lọ ni, àbí báwo?
Ẹ má jò sun yín, olóòtú, torí pé ṣe rí, mo sọ lálọ́kọ́ pé President Muhammadu Buhari ní ká bú ní nǹkan tó ṣẹlẹ̀ nípa wípé wọ́n redesign owó. Ààrẹ wọ́n pé bó ṣe redesign owó ò dáa o. Even Ghana ń bí gan, àwọn gan redesign owó.
Ẹ̀ ń gbọ́ wa lórí ètò sà.
A ní pé bó ṣe redesign owó pé ó kù díẹ̀ káàtó, fine, ó dáa, but plan tó mú jáde pé deadline tó mú jáde ní February 10 tó wá máwọn èèyàn lọ tán sábọ̀, tó jẹ́ pé at the end of the day wọn àròwó gbà.
Ẹ̀ ń gbọ́ wa lórí ètò. Yes sir.
Ó ní èmi wà focus lórí pé President Buhari ò try, but ní apá kejì tí màá sọ pé ṣẹ́rí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, màá tún sọ pé ó tún dùn mọ́ mi nínú lápá kan lóòtú, torí ẹ wà lórí à ń gbọ́ news, ẹ wà lórí social media.
Ó dà sà, ó dà sà. Bẹ́ẹ̀ ni, tá à ń gbọ́ káàkiri káàkiri.
Nígbà tá a sọ pé wọ́n máa redesign owó tọ́dẹ̀mú deadline kalẹ̀, a máa rọ́pọ̀lọpọ̀ tó ń sọ pé Ọlọ́run ti mú àwọn APC àti Bọ́lá Ahmed Tinubu, pé Bọ́lá Ahmed Tinubu fẹ́ pínwó nígbà campaign àti gba ìdìbò, ipe kó wọ́n bá ráyè pínwó.
Tó ń bá fẹ́ pínwó, yóò pín dọ́là.
Wọ́n sọ pé oní President Buhari oníṣe nìkan kó wọn lẹ pé kò fẹ́ jẹ́ kí Bọ́lá Ahmed Tinubu wọlé ni. Nígbà tó wà affect gbogbo wa ní ìsìn, gbogbo wa wá ń sunkún.
Ẹ ló ẹ kúrọ̀ lẹ́ o.
Ẹ kúrọ̀ lẹ́ sà. Ẹ jọ̀ọ́, a fẹ́ sáré dá sí nǹkan ètò tẹ̀ ń ṣe yẹn nísìnyí láìpẹ́ yìí sà.
Ó yá.
Ẹ nípa ọ̀rọ̀ owó tí tẹ̀ ń sọ yẹn, so ojú tá mi fi wò ni pé bó ṣe ń lọ yẹn, òṣèlú náà ti bọ̀. Òṣèlú ni. Ìdí ni pé ẹ a máa ọ̀nà tó fi ń bá ṣe òṣèlú, ọ̀nà pọ̀ rẹpẹtẹ. Tá a bá wo bó ṣe ń lọ nísìnyí, ní ti òyìnbó máa ní pé there are some elements, I mean enemies within the political parties. Nínú àwọn party tó ń lọ nísìnyí ti àwọn APC yẹn, there are some people nínú party yẹn tó já sí pé they are not happy to Bola Ahmed Tinubu. They don't want him and they don't want him to be the president of the country. And they are in the same party. Àwọn ni wọ́n ń ṣe iṣẹ́ yẹn. Ìdí ni pé a ní pé policy pé wọ́n fẹ́ redesign owó, policy yẹn is a very good policy, but it is not at this time ló yẹ kó gbé policy yẹn jáde. Àwọn ṣe ní intention pé àwọn fẹ́ fi witch hunt àwọn politicians, but in the long run, àwa aráàlú ní kíní yẹn ló ń bà, àwa aráàlú ló ń bà. Wọ́n fẹ́ ṣe pé wọ́n lè fi da gbogbo ọ̀rọ̀ òṣèlú yìí rú ni. That's the only thing tí wọ́n ń ṣe.
Tí wọ́n ń ṣe lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, láti fi cause wàhálà so that kí election yẹn kó má lọ geere. Àwọn tó ń ṣe kínní yìí, tá a bá wò ó nínú wọn náà, tẹ́ pé ńgbà tí wọ́n ṣe primary, tí Ọlọ́run ò ṣe kí ewé primary yẹn kó já mọ́ wọn lọ́wọ́. With respect to Professor Yemi Ọ̀ṣínbàjò, a lè fi gbogbo ẹni sọ pé he knows, he has knowledge about all these things. Lára àwọn saboteur ta ní nìyẹn, wọ́n ń wá ọ̀nà àti fi gbá revenge fún Bọ́lá Ahmed Tinubu ni. Lára tó ní gómìnà Central Bank náà, òun náà, tẹ bá rántí pé òun náà fẹ́ dìde, ó fẹ́ dìde fún kó náà lọ fún presidency, kò wọlé ní primary òun tó ló wá fi ń wá ọ̀nà àti fi lè cause obstruction fún faith Bọ́lá Ahmed Tinubu. Kò sí nǹkan tí wọ́n ṣe jù yẹn náà lọ. Àwọn ni element, the enemy within the political party tí wọ́n fẹ́ truncate effort Bọ́lá Ahmed Tinubu. Kò sí kan ju yẹn lọ, kò sí kankan ju yẹn náà lọ.
Ẹ ṣé gan ni sà.
That's all.
Ẹ ṣé àbá.
Ẹ ṣeun.
Bí tiwa ni.
Ẹ ṣeun sà.
Okay, sir.
Àwọn ètò wa lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò Alhaji Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí mọ́gbọ́n wá o. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí fún ni lóye. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ máa gbádùn ètò Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ má gbé kúrò, ẹ fi sílẹ̀ bó ṣe wà o. Ohun àní là ń gbé lárugẹ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbádùn àwọn ètò Quadri Hamzat lọ́lọ́kan òjọ̀kan, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Fún ìkéde àti ìpolówó ọjà, ẹ pè Quadri Hamzat sórí +233 554 151 659. Ẹ ṣé o, àjọṣe wa ò ní bàjẹ́.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ olótú.
Ẹ sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan.
Ọ̀rọ̀ tí wọ́n bá bọ̀ kẹ́ tó receive kọ. Gbogbo alamọ̀ pé nígbà tí wọ́n sọ pé ẹ̀wọ̀n ipò wọn redesign owó tó wọ́n á sọ deadline tó máa fi kówó lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ alamọ̀ pé àwọn opposition party wọ́n ń jubilate pé Buhari ti rí aṣíwájú mú, pé gbogbo tí aṣíwájú ti kó pamọ́ tó fẹ́ ná níjọ́ election, pé Buhari ti change owó, kò lè rówó ná. Àti wá gbàgbé pé nǹkan tí President Buhari fẹ́ ṣe àti CBN governor yìí pé ó máa tabára lé, ó máa tabára oko. Táwa ló ń jẹyẹ báyìí? Ṣé àwa mẹ̀kúnnù kọ́ là ń jẹyẹ báyìí?
Àwa mẹ̀kúnnù là ń jẹ́yà ẹ̀.
Àwa là ń jẹyẹ báyìí, olówó ò jẹyẹ.
Olówó ò jẹ́yà ẹ̀.
Olówó jẹ, ká mọ̀ tanra wa, olówó ò jẹyẹ ẹ̀.
Ẹ ló ẹ kúrọ̀ lẹ́ẹ̀káàsán sà.
Ẹ káàsán o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò sà.
Sàlámù àlékún.
Wa aleykum Salamu ni o.
Aleykum salam.
Ẹ kú gbádùn sà.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá.
Ẹ èmi ni mo promise tá a jíjọ ṣèlérí 200,000.
Ok, ó dà, ₦200,000 ní ẹ sọ.
$200,000.
Owó yẹn gbẹnu tán.
$200,000 tiẹ̀ lèmi rò bọ́.
Ah, náírà ní ẹ promise.
Àti yín láti jọ ṣe promise ₦200,000.
Àwa bẹ́ẹ̀, àwa bẹ́ẹ̀.
200,000 láì ṣe pé èmi ò ń ṣe politician. $200,000 lọ́wọ́. Ibo mo ti fẹ́ rí?
Ẹ ṣeun.
Ọlọ́run á pèsè ẹ̀.
Ọlọ́run á pèsè.
Ah, ah, kọ́ máa pèsè irú òyìn yẹn.
Wọ́n làwọn ọ̀fẹ́. Ẹ ṣeun, ẹ bá wa dá sí.
Níbi tí mo bá mọ, ẹ jẹ́ kó ṣe mọ níbi tí mo mọ.
Ó sí wàhálà sà, ṣé bó
Ṣé bó ti mọ ẹlẹ́wà àṣàpọ̀?
Ṣé bó ti mọ ẹlẹ́wà àṣàpọ̀n.
Ẹ bá wa dá sí.
Bẹ́ẹ̀ni sà. Ẹ kú ètò.
Ẹ ṣeun sà, ẹ bá wa dá sí.
Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ yìí? Ọ̀nà pọ̀ tó ti plan fún bàbá wa Ahmed Bọ́lá Tinubu. Tẹ́ ẹ bá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn tó ń ṣe Yorùbá Nation, kò sí ẹyọ kan nú ẹ̀ tí wọ́n ti sọ jáde tẹ́lẹ̀ rí pé báyìí ẹ̀wọ̀n làwùsá máa ṣe, báyìí òun làwùsá máa ṣe. And nǹkan tá ń ṣe, gbogbo effort wọn pátápátá láti já kí bàbá Ahmed Bọ́lá Ahmed Tinubu kán wà miserable, kán wà miserable, òun náà ń dá gbogbo ọgbọ́n pátápátá àti Buhari o, gbogbo nǹkan tí gbogbo wọn ń ṣe papọ̀, òun ni wọ́n fi ń ṣe kí bàbá yẹn lè miserable, kó lè lose. Ọmọ Yorùbá kankan lè má lọ́wọ́ nú wọn. Game Haúsá ni. Wọ́n mọ̀ pé tó bá ti fẹ́ dìgbà election, bàbá yẹn máa pín owó. Owó yẹn dẹ̀ máa entice àwọn èèyàn wa, wọ́n máa dìbò. So wọ́n wá wò kókè, kí la lè ṣe? Ẹja change note. So nígbà tó tún change note, wọ́n tún rí i pé wọ́n tún lè lo power láti gbowó ní báǹkì. Wọ́n wá dispense owó yẹn sí southerner níbi tí a wà. Kì í ṣe pé kò sówó yẹn ní northerner, owó yẹn wà ní northerner, but kò sí ní southerner, kò dẹ̀ sí ní eastern part of Nigeria. Ibi tó wò sí nìyẹn.
Ọ̀rọ̀ láre o.
Ṣé ẹ understand? Owó wà north.
Ó yé mi.
Tẹ́ bá rí àwọn north ò protest páwọn ò rówó tuntun. Àwọn ò protest o pé àwọn ò rí owó tuntun.
Wọ́n ṣe protest ní north.
Láéláé, wọn ò ṣe o. Àwọn rí owó, wọ́n rí owó, wọ́n distribute owó fáwọn tí Àtíkù máa lè fi campaign títí díẹ̀ tá máa fi lè rí àwa níwo sádánà, à á lè fi máa fáyà bàbá Ahmed Tinubu, tí àwọn eastern part náà fi máa fáyà bàbá Ahmed Tinubu. Gbogbo nǹkan tó ń ṣe nìyẹn kí àwọn èèyàn lè make mind wọn pé ha, life yìí le fún wa, kí la fẹ́ dìbò fún? Ẹ kẹ́yìn náà bá ní, tẹ bá ní kinní tẹ́lẹ̀ pé fẹ́ dìbò ní nǹkan tó ṣẹlẹ̀ ní ẹnu ìjẹ́rin sí èní sà, ṣé mind yín sì máa dìbò? Tẹ́ ẹ bá ní lọ́kàn tẹ́lẹ̀ pé ok, mo fẹ́ dìbò, mo ní lọ́kàn pé mo fẹ́ dìbò, ṣé tí báyìí sọ́kàn yín sì máa ní pé ok, mo fẹ́ dìbò, ṣé máa lọ tẹ̀ka sà?
Ọ̀gá o.
Ọ̀rọ̀ ńlá rèé.
Epo wà north, epo wà north, epo ò sí ní southern. Wọ́n dispense ẹ̀, wọ́n mọ̀ọ́mọ̀ send ẹ̀ sí wa ni, wọ́n send ẹ̀ sí wa ni. So tí wọ́n bá ti send ẹ̀, àwa wá máa hurt ara wa, torí àwọn èèyàn wa tó bá ti rí i pé wọ́n send ẹ̀ mọ́, àwọn tó ní díẹ̀ wọ́n máa keep ẹ̀, wọ́n máa fi ta black market. Kìdẹ̀ kì í ṣe ọ̀nà yẹn nìkan ni wọ́n ń lépa fún bàbá yẹn. Sà, ẹni bá wà north kó lọ wo àwọn border yẹn, àwọn border yẹn by now. Trailer ń kọjá ní border yẹn, àwọn Chad, àwọn Lake Chad, àwọn Niger Republic àti àwọn ìlú àwọn Fúlàní yìí, wọ́n wọlé sí Nàìjíríà pẹ̀lú PVC. PVC tọmọ Nàìjíríà ò tíì ní lọ́wọ́, ọ̀fẹ́ ló fò lọ́mọ Chad ní lọ́wọ́. Tó bá dẹ̀ ti dọjọ́ ìbò, wọ́n dẹ̀ máa ná wọlé, wọ́n dẹ̀ máa dìbò, ó dọmọ Nàìjíríà lọ́jọ́ ìbò. Wọ́n dẹ̀ máa fún lówó, bó ṣe 10,000, bó ṣe 10,000, 15,000, kó fi padà sí ìlú ẹ̀.
Ok, ó dáa.
Gbogbo plan yẹn kò sí ní mi ò mọ̀ bóyá mi ò mọ̀ bí bàbá yẹn ṣe lè wọlé o, mi ò mọ̀. Mi ò sure, kò sure kankan lọ́nà kankan.
Ah.
Kò sure kankan.
A jẹ́ pé ká máa wò ó gbà yẹn, ẹ jẹ́ á máa wò.
Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Ọlọ́run á fún bàbá ṣe.
Àmín. Àmín.
Yorùbá ni mí. Tí bàbá yẹn bá wọlé, inú mi dùn. Tí Yorùbá Nation bá bọ́ sí, inú mi dùn. Kí Yorùbá sáà má ti, kí Yorùbá má ti jábọ́.
Ẹ ṣeun. Kó má ti jábọ́.
Kí Yorùbá má dẹ̀ ti lùsì. Ó ní mò ń wá.
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé bàbá.
Ọlọ́run á ṣàánú gbogbo wa.
Ojú òní tí yìí sà.
Ẹ ṣé sà.
Yes sir.
Àmín sà, ó dàbọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní. Yeah. Túndé Dáìró.
Ẹ ayé kó tó di pa máa lọ lé, kí ló kù tẹ́ máa fi kún àwọn gbogbo nǹkan tó ti wà nílẹ̀?
Ah, gbogbo ọ̀rọ̀ tá a ti sọ àti àwọn tó tiẹ̀ pé wọlé gan, ó ti gbẹnu tán.
Ọgbẹnu tán torí pọ̀rọ̀ ọ̀rọ̀ pọ̀ nùwé kọ́bọ̀.
Ẹ̀yin tí màá sọ náà ni wípé káwọn ìjọba àpapọ̀, federal government, ká mọ̀ rò bóyá pé àwọn ń kówó ńlẹ̀ nítorí ẹnìkan wípé kó ń bá rówó lò. Ìyà ń jẹ torí ẹnìkan làwọn ṣe ń kówó ńlẹ̀.
Tá bá rò pé torí ẹnìkan ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ń fìyà jẹ.
Tábàlọ́pọ̀lọpọ̀ mílíọ̀nù èèyàn náà fìyà jẹ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹnìkan sọ pé òun ò tẹ̀ rówó fọ́mọ lọ sílé ìwé gan, òun tún dé bank, òun ò tún rówó gbà. Ṣé èrò báyìí ló yẹ kó máa ṣẹlẹ̀? Èrò pọ̀ ní ATM machine, wọ́n ń tira wọn. Ṣé èrò báyìí ló yẹ kó máa ṣẹlẹ̀? Gbogbo ilẹ̀ wa dàbí ẹni pé kò tí a sí plan lórílẹ̀‐èdè Nàìjíríà, bí ẹni pé kò tí ẹ̀ sí ẹni tó kàwé ń bẹ̀ mọ́. Eléyìí jẹ́ àlẹ́nu fún wa pẹ̀lú CBN governor pé ṣérú millions of country báyìí ló yẹ ká máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí pé ká máa mú deadline wá fowó pé printing of note àti owó pé wọ́n ń kówó ńlẹ̀, tó jẹ́ pé ìlú tá a gan wà ń bí gan, ìjọba àpapọ̀ wọn lè sọ pé àwọn ń kówó ńlẹ̀.
Pẹ̀lú pé wọ́n pọ̀.
Bí wọ́n ṣe pọ̀ gan, wọ́n ti design wọ́n ti change wọn nísìnyí bẹ́ẹ̀ ọdún kẹta àbọ̀dún kan ní lélẹ̀.
Wọ́n sì announce akànrí pé tuntun ló ń pọ̀ níta ju old one lọ.
Ipe owó tuntun pọ̀ ju odò wọn lọ, wọ́n ń kówó ńlẹ̀. Bó ṣe yẹ kí ìjọba wa ṣe nìyẹn. So mo tẹ̀lé ẹni tó ṣe ẹni tó pè tẹ́ kọjá pé wọ́n fẹ́ fi da ìjọba ipe kí Tinubu mọ̀ wọlé. Ìtẹ́lẹ̀ ń ṣe yìí kẹ́jẹ́ Tinubu náà ń ṣe sí.
Gbogbo èèyàn ló ń jìyà ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ aráàlú ló ń jìyà ẹ̀.
Ok.
Èyí tẹ́mi ò sọ ni pé èmi ò rọ ìjọba àpapọ̀ pé kí tọ́ máa pé kí ṣe pé àwọn náà kàwé, ṣùgbọ́n focus wọn ni pé kankan fìyà jẹ nìkan.
Wọ́n kà.
Ìtẹ́lẹ̀ ṣe náà ni pé à tẹ́ máa ń kówó ńlẹ̀, kán máa jẹ́ kí owó tuntun máa pọ̀ ń ta ju owó tán kó yẹn tó máa ti kó ńlẹ̀, kán má jẹ́ kó jáde síta mọ́, kán jẹ́ kó owó tuntun máa operate ní system.
Ọ̀tán.
Bí wọ́n bó ṣe wọ́n kán máa bẹ́ẹ̀ kán máa kó tuntun fún wọn kí wọ́n kó odò yẹn kó máa lọ.
Bí old one ṣe wọnú báǹkì kán máa gbàbẹ̀ yẹn kó. Torí ọ̀rọ̀ tẹ́ sọ, ọ̀rọ̀ old one àti new one kò tí ẹ kó dàgbòrò rú.
Ìyẹn ò ní pé kán má jẹ́ kí wọ́n ná, ìyẹn ò ní pé kán má jẹ́ kán ná old money mọ́, kán máa jẹ́ kán ná old money bọ́ tó bá ti ń wọ bank.
Up till now. Ayé. Up till now, látijọ́ Ghana ti kó owó tuntun wọlé, àwọn yẹn sì ná old one dì sí, ṣùgbọ́n kò pọ̀ ń tà.
Bẹ́ẹ̀ni. Wọ́n sì ná old one dì sí. Ebe ẹ̀ mú old one jáde tó bọ́ sọ pé ṣé owó ṣì wá ń ta ni.
Ebó rè tẹ̀lé owó iṣu wa ń tà.
Wọ́n ń nà dì sí, wọ́n yàn pé tó bá ti wọ báǹkì báyìí kò jáde mọ́.
Kò jáde mọ́nù.
Ókè tó díje bàbá níṣẹ́jú kan kílẹ̀ lè fi kó ká tó máa lọlé.
Ní ìṣẹ́jú kan, irọ́, èmi ò ní gbà ìṣẹ́jú kan, ìṣẹ́jú tó bá wù mí máa lò.
Ah.
Torí ẹ fún àwọn oníṣẹ́jú kan, ẹ ti ń fi deadline sí tẹ̀dọ̀ tèmi báyìí.
Báwọn Yorùbá ní sẹ́sẹ́ máa ń ṣe
Ẹ ti fi deadline sí tèmi nìyẹn, nítorí sẹ́rí ibi tèmi fẹ́ Kò sí wàhálà, ẹ máa tẹ́ lọ.
Ọlọ́tẹ̀ ni wọ́n.
Ọlọ́tẹ̀ ni wọ́n. Ká máa tẹ́ lọ.
Ẹ máa tẹ́ lọ. Ẹ ẹ tèmi fẹ́ ibi tèmi fẹ́ fi àdàgbà
Tẹ bá ti pẹ́ jù, tẹ bá ti pẹ́ jù, ẹ̀wù akọ̀rọ̀ àfi orí tó lẹ̀ fún ibà àmọ́ à ń lò
ẹ̀mí ibi tèmi fẹ́ fi àdágbé ètò tèmi rọ̀ sí ni wípé n tèmi ti ń pariwo látàárọ̀ nìyí ń sìn tó ń pariwo ẹ ọlọ́tẹ̀ Yorùbá ló máa ronú bẹ́ẹ̀. Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí ń sìn, ẹ wá dá padà sórí wípé wọn ò fẹ́ kí aṣíwájú kó ní chance, and these are the same people tẹ̀tẹ̀ believe pé a lè gbé ọkàn lé tá a máa rí ìbò láti ọ̀dọ̀ wọn. Ẹ àwọn tí ẹ fẹ́ ká trust, tẹ fẹ́ ká gbé gbàgbọ́ lé lórí pé wọ́n á dìbò fún wa. Mi ò mọ̀ bí nǹkan tí mò ń sọ bóyá ẹ get ẹ o.
Ọ̀rọ̀ yín ó yé mi dáadáa.
At the end of the day, àwọn yìí náà ló ń sabotage wa lórí petroleum. Gẹ́gẹ́ bí the last caller ṣe sọ lóòótọ́, ṣẹ́gbọ́n pé wọ́n queue nílẹ̀ Haúsá?
Àgbọ̀ kò ìtọ́dọ̀ wọn.
Ṣẹ́gbọ́n pé wọ́n jàm báǹkì? Fídíò tó ń lọ viral, Yorùbá la rí, Yorùbá la rí tó bọ́ra hòhò.
Tọ́bọ̀ olóbìnrin.
Lóbìnrin. Àrà Haúsá kọ́nà wọn ń jà ní báǹkì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fi ọgbọ́n ṣe.
Ká fura.
Ká fura. Èmi ò ní pé wọ́n, èmi ò ní pé wọ́n Nàìjíríà ò dáa, mi ì dẹ̀ sọ pé Yorùbá nation ò dáa.
Ìfura lògùn àgbà. Bá a tiẹ̀ ní.
Àmọ́ ibi tí a bá fẹ́, tá a bá fẹ́ fi ibi tá a bá fẹ́ gbé destiny wa dé, ọwọ́ wa ló wà báyìí sìn. Ẹ jẹ́ ká ronú, ká ṣe dáadáa. Ibi tó bá ti wù yín, ẹ ṣe sí, ẹ ṣáà ṣe eré kó dára ní tèmi.
Ẹ ṣe eré kó dára tó àyà ìbọ̀bọ̀ ẹ dágbére fáwọn èèyàn ká mọ̀ lọ́lé.
Èyí tí màá fi dágbére náà ni pé bẹ́ẹ̀ képo ńlẹ̀, bẹ́ẹ̀ kówó ńlẹ̀, á dìbò, a máa wọlé.
Ẹ sí wàhálà.
Nítorí pé ẹni tọ́lọ́run ti yàn ní gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, olóòtú, ìdùnnú àwọn Yorùbá Nation ní bá fẹ́ bọ́kọ̀ wọn ò fò tọrọ.
Ṣé ń gbọ́? Yorùbá nation ló tún képo ńlẹ̀.
Wọ́n
Sáwọn náà.
Sáwọn la képo ńlẹ̀.
Àwọn kọ́nà képo ńlẹ̀, àwọn tó képo ńlẹ̀ plant àwọn nìyẹn. Ipe káwọn fi sabotage.
Ìtẹ̀ ń sọ ni pé ìtò ń ṣẹlẹ̀ yìí ó ń dùn mọ́ wọn nínú.
Wọn nú pé aṣíwájú ò ní wọlé. Táṣíwájú ò bá dẹ̀ wọlé, ó kú ẹrú tẹ̀ ń kú sí yẹn ní Yorùbá máa kú sí. Èpè kọ́, ó kú ẹrú tí Yorùbá ń kú sí yẹn náà la máa kú yẹn. Ẹni tó lè gbà á lẹ̀ náà ni aṣíwájú. Ẹnìkan lọ́wọ́ máa ń rán sí yẹn.
As e dey pain dem, e dey sweet.
Kò sí kankan tó ń dùn àwa. Aṣíwájú ò jáde pé ó ń dùn o. Bá a fẹ́ bá a kọ̀, Yorùbá rere wọ́n máa dìbò fún aṣíwájú bá a wọlé.
Ṣẹ́tìrì pé
Àfẹ́ bò Yorùbá Nation, ọlọ́tẹ̀ ni wọ́n.
Kò sí wàhálà.
Kálọ́ máa dìbò fáwọn agitator wọn tán kó wọn jẹ.
Kò sí wàhálà, ẹ ṣe.
Olóòtú, ẹ jẹ́ kí n máa dágbére fáwọn olólùfẹ́ wọ́n Nàìjíríà. Gbogbo olólùfẹ́ wọ́n Nàìjíríà pátápátá tó ẹnìkan kọ́ lẹ́ẹ̀kan pé àti Yorùbá Nation, àfẹ́ Yorùbá Nation kò support wọn, ọlọ́tẹ̀ ni wọ́n. Ibi tá ti lulẹ̀ náà nìkan dúró sí, kálọ́ dúró lórí nation wọn ní ọ̀dọ̀ agitator tó wà ń bí ni. Gbogbo olólùfẹ́ wọ́n Nàìjíríà pátápátá, lágbọ́rọ̀ Ọlọ́run ọba òkè yóò bá a túlù Nàìjíríà ṣe, nítorí pé ìlú tó ń sàn fún wàrà ti foyin lórílẹ̀‐èdè Nàìjíríà kò ní sàn fún ẹ̀jẹ̀.
Tó.
Lágbọ́rọ̀ Ọlọ́run, kó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀, èmi ti yín tòótọ́ tó di kọ́kọ́rọ́ Yorùbá Nation mú.
Tí yín ní tòótọ́.
Bẹ́ẹ̀ ni, Abímbọ́lá Lágbájú tó wé mọ̀ sí ayé bọ̀bọ̀, ayé kan global kan, ayé gbẹ̀ngbẹ̀. Ire o, ire kàbìtì.
Tó.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ẹlẹ́dùn. A ti ṣe tèmi, a ṣe tẹ̀mí.
Àmín.
Àmọ́ mo ní láti sáré fèsì sí ń tọ́sọ. Ta ló képo ńlẹ̀? APC. Ta ló kówó ńlẹ̀? APC. Ẹ ta ló ń jáde fún lọ́ndà àsíá APC? Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Kò sí wàhálà, gbogbo problem tá a ní náà, APC náà ni problem wa. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn táyé wọ́n wò wá live, gbogbo àwọn tí wọ́n comment, gbogbo comment yín pátápátá la rí. Adúpẹ́ lọ́wọ́ yín o, God bless you. Lágbára Ọlọ́run, iná ò ní tọwọ́ yín o. Bẹ́ẹ̀ ṣe ń nọ̀kan kẹ́tó nọ̀kan tán, ẹ̀ máa rí mi ni o. Ẹ̀ ní nọ̀kan tán kẹ́tó rí kan.
Kẹ́tó rí mi.
Lágbára Elédùmarè, election tó ń bọ̀, gbogbo alájọ máa péjú la máa pèsè lájọ máa ṣe. Ẹni tí ó bá lágbára, bí mo ṣe máa ń sọ, tó bá mọ̀ pé ó láyà, bọ́ọ̀nù ilé ẹ̀ roka.
Bí àwọn Yorùbá Nation jókòó nílé àfẹ́ yín bẹ́ẹ̀.
Ẹ ṣe ìwọ tó bá dẹ̀ mọ̀ pé agbára ẹ gbé, wò lọ́tún wò lọ́sì, má jẹ́ kó fi ẹ́ rúbọ, má jẹ́ kó fi ẹ̀jẹ̀ kó fi clean ní Nàìjíríà. Lágbára Elédùmarè, lọ́sẹ̀ tó ń bọ̀, àjọjẹ péjú pọ̀ ṣe náà ni. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ó dìgbà kan náà, ó dọ̀sẹ̀ tó ń bọ̀, ó dàbọ̀ for now.
Tó, ẹ̀yin olólùfẹ́ wa, ṣé o, àdúpẹ́ lọ yín.
Ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣáàjà fi gbogbo eré gbogbo kó tó di next week lágbára Ọlọ́run á pàdé. Ẹ ṣeun o.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́ òní. Yeah. Túndé Dáìró ló gbé mi wá, ọkọ̀ tí ìbí Yẹmí, mo ṣe, mo dúpẹ́.